Looking for the best in African entertainment? The African Movie Revolution is on at AfarivoMovies.com. If you enjoy action, adventure, romance, comedy, horror, suspense and drama, musicals and family films, visit AfarivoMovies.com, where you'll find premium African movies in all these genres and in all these languages: English, French, Swahili, Yoruba, Lingala, Hausa, and Twi. At AfarivoMovies.com, the African movie revolution is on.
Ènìyàn gọ̀ láyé Ọlọ́run ẹ wá wá wí rọ̀rọ̀. Ẹ wá wá pé ọ̀rọ̀ o. Ẹ wá, ẹ wá wò wọ́n o. Ẹni tó sùn ní kẹjí, ẹ má jìyà láyé. Inú ayé lọ́gùn wọn rẹ̀ sá. Ẹ wá wá
Chair, Excellency nǹkan. Ọlọ́run àwọ̀ ẹ̀ tí ẹ máa bọ́ lórí rẹ̀ oúnjẹ tó náà tó
Àwọ̀ oríire dàbí odò tí ń sàn ní.
My chair.
The God. The God. The governor. Excellency. The governor. My Excellency. Ah, ah, kí là ń wí?
Ta ni ó rí gómìnà wa tí ó kò ń rí yàn?
Yàtọ̀ fún nínú à ń sọ àlàyé nǹkan fún èèyàn wa. Ètí mo máa ń sọ nìyẹn, ṣé eré òṣèlú ayé ìsìn kì í ṣe òṣèlú ká pé 1942 mo ti ń ṣòṣèlú bọ́ no.
Ń gbòjú wọn dúdú, wọn lu kò.
Ṣé ṣó gbọ́dọ̀ a máa rí bẹ́ẹ̀ lọ láéláé? Ṣojú gbọ́dọ̀ máa dúdú lọ láéláé?
Àwa la wà nígbà kan.
Now à ń sọ̀rọ̀ fún wọn, wọn pẹ́ ní tó ṣẹ̀dí láti lóyún. Ṣé rírú èèyàn bẹ́ẹ̀ gan la need? A mú àìjíà tó rí nílùú òyìnbó yẹn, bí títì ṣe gborí ilé tó gba bẹ́ẹ̀ lẹ̀, tí a ṣe títì 15 lérí ara wọn tí kankan ò sì pàkan lára ààrẹ àìjíà yẹn á gbé wa bá wa. You see? Anyway, tí wọn nìyẹn o, problem wọn ní tèmi fẹ́ achieve gẹ́gẹ́ bí alága party, mo ti achieve ẹ̀. Ibi mo fẹ́ fi di owó, ó ti wó síbẹ̀.
Adúpẹ́ fọlọ́.
Excellency, my incoming governor by special grace of God. Ṣé rí nínú òṣèlú tí à ń ṣe lórílẹ̀‐èdè, tí ẹ bá ń gbọ́ pé ogun òdílé àbí ogun abínibí ní pamari la ṣe kọjá lọ yìí, ṣé ẹ ti rí trick tó wà ńbẹ̀? Bó ṣe rí àwọn nǹkan kan tó wá wà tẹ́ pé a níṣẹ́ láti ṣe o, tó wà very very important ju eléyìí lọ, torí ogun tí a tó fẹ́ fèsì sí ìyẹn le, but to me personally, nírú òtẹ́ mi lè play o, Excellency, mo fi dá yín lójú pé kò lè.
Mo jẹ́rìí.
Tí ó bá ṣe pé ẹ wẹ ojú inú ni, tẹ́ ẹ bá wo ẹ̀jẹ̀ ara mi bí ṣe kọjá lọ, ẹ rí pé ẹ̀jẹ̀ òṣèlú ni.
Kì í ṣẹ̀jẹ̀ nìkan o, omi ara rẹ̀ gan òṣèlú nù. N tà ń pè lóṣèlú gangan nù.
Òṣèlú yìí àwa, àmọ́ nǹkan ẹyọ kan tó ṣẹ́kù bẹ́ẹ̀ ni pé kìíní.
Ẹ mo ti sọ fún yín, èèlò ní ká gbélé n tó bá gbà la máa fún.
Gómìnà wa, owó la kàn nílọ, Fàdéyanjú bá ti wà, ohun gbogbo ti di ṣíṣe. Àwọn ará bíi wẹ́ ta làwọn.
Kò sí problem sẹ, ẹ̀yin ṣáà sọ yìí báyìí.
Sọtán àwọn wò lé pé wọ́n dáwọ́ bẹ́ǹchì lásán tì.
Èèyàn nù.
Ìnáwó sọ pé ló la need.
Èèyàn nù.
Ṣe rí bó ní bá ti mú ọ̀rọ̀ tó fi máa nítumọ̀, torí pé ẹni tí ẹ sọ ló parí ọ̀rọ̀ gan, torí pé ṣé ìta fẹ́ ṣe ṣé rí èso ó ṣe é yọ́ ṣe, àmọ́ ẹ̀yán ó ṣe é yọ́gùn eléyìí a gbọ́dọ̀ ṣe kìlú mà ká dẹ́rù ba àwọn ọlọ́tẹ̀ kí wọ́n tó wá jọ ẹ̀ wa. Bí politics ṣe rí nìyẹn. Mo dẹ̀ dá mi lójú pé àwọn alájà olúborí wọn tẹ̀lé èèyàn rí kó fẹ́ẹ̀lì.
My chair, ẹ kí ni kan fún yín?
Ẹ tó bá jọ tìlú èbó máa mú. Gómìnà gbọ́dọ̀ fún mi nígbà kí n pé mọ́kọ. Ẹ máàmù tó ti tójú ẹ̀ dúdú báyìí inú mi má lọ tí ìyẹn mú mi wá.
Ìtọ́ bá mara.
Ìrọ̀rọ̀ bá mú padà.
Gómìnà wa mara.
DP.
Ìtẹ̀síwájú lọ́jọ́ a mọ̀ tẹ̀síwájú. Ó délẹ̀ o, gẹ́gẹ́ bí n tá ti ń retí, Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé Ọ̀nàrẹ́bù Adékúnlé làwọn alátakò wa pàpàpà kalẹ̀? Bẹ́ẹ̀ ni, kí ni ó ní o. Ká má fojú gbíntín wo o, igi téèyàn bá fojú rẹ̀ náà máa fọyàn lójú o. Wọ́n ní ẹ má fojú dúdú wo lúrú, ọlọ́jà ọbẹ̀ ni o. Ṣótiyé irú òun àìdìtẹ̀ ẹranko kéńgé òtí èèyàn lè gbọ́ wùrùwùrù lábẹ́ bẹ́ẹ̀dì ẹ̀, kọ́ mọ̀ ṣe bẹ́ẹ̀ kú ni o, kọ́ mọ̀ kì bẹ́ẹ̀ lọ́wọ́ méjì, kó kì lọ́wọ́ 15, torí ó lè ṣí wò kọ́ débẹ̀ kọ́ dàbí àjànàkú lẹ́ẹ̀bà sí ìrọ̀rùn. Ẹ ṣeun.
Alága, alága, ayé ló bàjẹ́ tó mo lè dájọ́.
Ìtara àlùdáta ní oko òṣèlú ló dojú míì ní bí ọba jẹ́ pé jẹkújẹ tí ọjà àwọn èèyàn gbádùn sọ yẹ kájèjì kan wá dé kó sọ wípé òun ó ṣe gómìnà. Ẹ wo kéke ni irọ́ ni irọ́ la bá ń bẹ̀ ntọ́jú rẹ̀ ó rí ojú rẹ̀ ọjà.
Ẹ mo kí ẹ̀yin aṣíwájú wa, mo kí alága wa ADP.
Ìtẹ̀síwájú ló jẹ wá lógún.
Ojú òní tì wá. Ẹ rí àní gbà fúnrú wọn ní o. Gbogbo àwọn tí ẹ bá jẹ́ jòjì ò lè mọ̀ ìyà tí ń jẹ wá nù ìlú yìí. Ẹnìkan wá ní wọn látọ̀kẹ́ òkun náà kókò òru owó dé kókò fẹ́ sọ lórí wa wà yín. Kọjá pé àwọn tí ó fi aṣọ́wò ni wọ́n á sọ pé àwọn fẹ́ máa sọ lórí wa. Ẹ̀yin ni ẹ wá jẹ́ àkè sára wọn. Wọ́n ní òkúta àbàfi pẹ̀lẹ́gìrì àti aṣọ ní gbé àwọn ẹni ẹjẹ́ àṣẹbí iṣẹ́ látòjúlé dójúlé, láti ọ̀dẹ̀ dọ́dẹ̀, kájẹ́ káwọn èèyàn mọ̀ yìí pé kí wọ́n dìbò fún ẹgbẹ́ ADP. Tí wọ́n bá dìbò fún wa, àwọn ó ṣe ń tọ́tọ́, àá ṣe ń tọ́jọ́ ojú táwọn èèyàn fi mọ̀ yìí pé ẹgbẹ́ wa lẹgbẹ́ tó yẹ wọ́n máa tẹ̀lé káàkiri. Àwọn fi yé wọn ADP ló níjọba. Àwọn fi yé wọn pé àwa la níjọba. ADP.
Ìtẹ̀síwájú ló jẹ wá lógún.
Gómìnà, lágbọ́ Ọlọ́run, ìbò tí ń bọ̀ ẹ wọlé.
Àṣẹ.
Ẹ wọlé, ẹ̀yin lẹ́ jáwé olúborí.
Àṣẹ.
Ẹ jọ̀ọ́, ta ni Ọ̀túnba Adéwùmí ọ̀gán tẹ̀ ń sọ̀rọ̀ rẹ̀?
Oníròyìn, ẹ má bi àwa pé ta ni jẹ́ Adékúnlé. Iṣẹ́ tí ní láti wádìí ta ni jẹ́ Adékúnlé. Ẹ lọ sáàrin ìlú, ẹ lọ wádìí rẹ̀ wò. Ẹgbẹ́ òní ẹ̀ fà kalẹ̀, kí ló dé tí wọ́n fi fà kalẹ̀, kí wọ́n rò pé fẹ́ ṣe fún ìlú yìí? Ẹ̀ tó pé ó ti lọ́ọ̀lù lọ́jọ́ tó ti pẹ́. Irú àwọn tí ẹ bá kó wọnú ìlú tí ẹ náà fẹ́ ṣe aṣíwájú wa, wọ́n fẹ́ ṣòkòwò ni. Owó tí ẹ bá kó wá tí ẹ bá ṣòkòwò tí ẹ bá ná fún yín, tí ẹ bá ti dépò tán, iṣẹ́ owó òun ni wọ́n kọ́kọ́ ṣe. Wọ́n fẹ́ kó ọrọ̀ ajé wa padà sókè òkun ni, a sì ní gbà fún wọn. ADP ò níjọba o, àmọ́ fúnra ara yín ẹ lọ ṣe bí iṣẹ́, ẹ lọ sọ fáwọn aráàlú pé ẹ tí ẹ ń pariwo yìí, tí ẹ ló gbowó dé yìí, wọ́n mọ́ gbowó lọ rẹ̀. Bẹ́ẹ̀ bá ṣe gbowó ìyá ọdún 4 míì ni kò jù bẹ́ẹ̀, àwọn oníṣọ́jú báyìí lọ.
Gómìnà àti alága àti gbogbo ilé, Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́. Sẹ́ẹ̀rí, ẹ má jẹ́ àkó ọ̀rọ̀ àwọn òròyìn dànù o, wọ́n ní wúlò tí ẹ lè ṣe fún wa o. Ẹ̀yin òròyìn, wọ́n bá di pẹ̀lẹ́pẹ̀lẹ́ jẹ́ àríra ìbí rẹ, ó ní àwọn nǹkan tá a jọ ṣe.
Àwọn oníròyìn a pé wọn ò lè ràn án lọ, báyé bá dàrú lónìí ọwọ́ wọn ni, bó sì da àwọn yìí ni tọ́lá ni ó ṣoògùn àfẹ́rí fáyán, wọn ó sì tún sáré nà kò fà díẹ̀ àbírọ́. Bẹ́ẹ̀ ni, ṣe rí ọmọkùnrin tí à ń pè ládékúnlé òun, mo rí díẹ̀ ebi ọ̀pá látàárọ̀ dalẹ́ rí, ńjọ́ wọn ti bí lọ́wọ́ rẹ̀ ti la owó, bí ṣe ń lọ tí ń bọ̀ lókè òkun, kó fò lọ kó fò bọ̀ kó gbowó ńlá wá ńlá èèyàn wá ń wò, wọn ò wo ìbí, wọn ò wo ẹ̀kọ́. Bẹ́ẹ̀ ni ẹni ibi ọ̀parí ò lè mọ iye ayọ̀, ẹ̀dá tí ó jìyà rí ò lè mọ iye ọrọ̀. Bí pìlẹ̀ ẹ̀dá bá dùn ládòjù wọn ni a ṣọ́ra ká mọ́ fi ẹṣọ lórí ìlú, bí bẹ́ẹ̀ kọ́ bírú wọn dépò tán bóyá ni wọ́n lè mọ iye ẹni ara ni ẹbẹ́ ń ti ẹ̀hún. Oníròyìn, bí mo ṣe kọ́ ìrìn ẹ̀mọ́ rè wí bẹ́ẹ̀.
My dear, báwo ni?
Oh, hello dear. Ṣé àlàáfíà ni wọ́n kúkú wà òkè?
Ha, mo ní kí n yọ fún ẹni o. Àti jẹ primary sí ẹ, wọ́n ti fún mi ní ticket. That's right, wọ́n ti fún mi party ticket yẹn. Yeah.
Ẹ kú oríire o.
Báwo ló ṣe wá sound bẹ́ẹ̀?
Ṣé bí mo ti kí ẹ pé o kú oríire? This is what you want. Ìwọ dẹ̀ mọ̀. Mi ò ní interest nínú ẹ̀, I don't like it.
Politics is a dirty game. Mo dẹ̀ ti ń sọ fún ẹ, I'm not in support of it. Kí ló fẹ́ kí n tún sọ ju pé kí n kí ẹ kú oríire? Congratulations.
Má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn now. I mean, no, I need you by time. It is very sensitive. O láti wálé ni o. O láti wálé kó wá take rightful position náà.
My dear, that you can never get from me. Mi ò lè support ẹ. In the sense that it's a dirty game, I don't want to be involved in it. Mo dẹ̀ ti sọ fún ẹ, period, and that is it. Dẹ̀ kó dẹ̀ gbọ́ o, I'm not coming over to Nigeria nítorí politics. Kò ṣe politics. I'm not coming over. That's it. I'm not going to support you. I'm not in support of it. Kò jù bẹ́ẹ̀ lọ. Ah, bye bye.
Sorry. Hello?
Alágbára o, alágbára. Bọ̀rọ̀ kìíní tó fẹ́ dọ̀bà ò ẹ ṣọ́ra.
Báyọ̀, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ náà. Ìpè ibi tá à ń lọ ànípẹ́ débẹ̀. Wọ́n ti fún mi ní party ticket. Èmi ni gubernatorial candidate party sẹ́ẹ̀.
Olúwa ṣe o.
Ẹ bẹ́ẹ̀ ti sí ẹ̀ kí n ṣọmọdé mọ́. Ẹ̀hẹ̀n, so ọ̀rọ̀ mọ́mì yín mo fẹ́ fi sí yín létí. Now, mọ́mì yín ò fún mi support ẹ̀ kó fún mi o.
Why? Kí náà ló ṣẹlẹ̀?
What happened?
I don't know. Mo bí no like politics Nigeria. But is that enough reason láti wá jókòó sí lóyìnbó? Eh?
Bọ̀ ọ̀rọ̀ gọ́vnà là ń sọ yìí. Àbí òwú mọ́mì láti ṣe first lady ni?
Wẹ́ bóyá kankan jẹ́ wáá jẹ́ òwe tí dájú fẹ́ sọ fún wa.
Èmi ò mọ nǹkan tó wà mẹ́ o. Tó bá òun ló máa sọ ohun tó bá wà mẹ́. Because mo bá sọ̀rọ̀ títí, mo ti pè é pè é pè é, ṣáà jókòó sí lóyìnbó. Ṣé what is that? Anyway, ẹ̀ ń ṣọmọdé mọ́ ni mo ṣe ń sọ fún yín o. Ẹ lọ bá sọ̀rọ̀. Ẹ lọ bá sọ̀rọ̀ because you see, a máa jẹ kínní. Ó wá o, à jẹ. Kò wá o, a máa jẹ. Ẹ lọ bá màmá yín sọ̀rọ̀. You see, because tó bá ẹ tiẹ̀ lọ bá sọ̀rọ̀.
Daddy, ẹ má worry, a máa bá wọn sọ̀rọ̀.
Bá jẹ́ má bínú, a máa wá nǹkan ṣe sí i.
Ní sọ tèmi ni o. Torí a máa jẹ kínní o. A máa jẹ kínní.
Gọ́ngọ́ sọ kutupa o. Anywhere dey na gọ́ngọ́ sọ kutupa o.
Bó ṣe wà nìyẹn o. Tí gọ́ngọ́ bá ti ń sọ tákùtùkù ń wù, táríyá bá ti ń sọ kùtù pọ́pọ́ tó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀, láti máa wá gbélé wo bẹ́ẹ̀ ṣe fi lé pọ́n tí fọ̀nà roka àti gbogbo ń tẹ́ ẹ ṣe níbi ìnáwó, First Come Pictures ní ìdáhùn ẹ̀. Wọ́n ti ń bá àbọ̀ ọjọ́ pẹ́ lóríṣiríṣi video coverage tí ò lẹ́gbẹ́, èyí tó mọ́lẹ̀ rẹ̀kẹ̀tẹ̀. First Come Pictures ni mò ń pèrè ẹ̀. Ayẹyẹ wo ló kàn tẹ́ ẹ fẹ́ ṣe, bíi ìṣílé, ìkómọjáde, ayẹyẹ ọjọ́ ìbí, ìgbéyàwó, òkú àgbà, ìpàdé, wáàsí àti ìsọjí ìta gbangba, waiters and waitress, tọkùnrin tóbìnrin tí wọ́n dámúṣe ta gbangba ta gbangba láti máa bá yín gbóúnjẹ fàlejò. First Come Pictures ní dáhùn ẹ̀. Iléeṣẹ́ tó fi gbọ̀rọ̀ jẹ́ka tó pegedé lábẹ́ àkóso Yomi Akíndélé. First Come Pictures wà ní number 1 Abidogun Street, off Kayode Onípan, Lagos, Nigeria. Telephone 08026222750 àti 014175950. Email address deboyomi@yahoo.com. For your next party time, housewarming, birthday ceremony, wedding ceremony, burial ceremony, naming ceremony, meeting and revival, Muslim outing, product launching, musical video shooting and so on. First Come Pictures is the answer to cover your event so clear. Searching for waiters and waitresses? Visit First Come Pictures today at number 1 Abidogun Street, off Kayode Onepan, Lagos, Nigeria. First Come Pictures, the best at its peak.
Let's go there.
Ẹ̀wù irin ó sáré títí iwájú ló ti bẹ́lẹ̀ dùn wá, ó mà ṣe. Ẹ wá wá pín, ẹ wá wá pín.
He needs your support. Ok, tó bá jẹ́ pé ṣe fẹ́ nìyẹn. Kò really sí problem, ó kàn jẹ́ ọ̀rọ̀ ní politics yẹn nìkan náà ni. Ìyẹn jáde ń sìn. Alright ma. Love you too, mommy. Bye.
Iron Lady nìyẹn, àwòtí first lady state nìyẹn. Ọkọ tẹ̀ náà di gómìnà. Ah, your popsi now, your father, His Excellency. Ìyẹn ò possible kẹ̀. Kọ́ láìpẹ́ yìí ẹnì kò jọ fáwọn èsì gbẹ̀dú. Kí ló dé tí ò possible? Olóṣèlú ni ìwọ mọ̀ pé 2 plus 2 òṣèlú is equal to 22. Ìwọ máa wo fíìmù yẹn lọ. 2 plus 2 òṣèlú is equal to 22. Nàìjíríà la wà. Òṣèlú bọ́lá òṣèlú ṣe gbà nìyẹn. Kí má parọ́ fún ẹ, kí má parọ́ fún ẹ, òun àti dádì ẹ wọ́n lẹ́kọ̀ọ́ bàjẹ́ kẹfẹ́ dádì ẹ ìfún dádì ẹ fẹ́ fẹ́.
Ṣé o ti rí nǹkan tó máa ń sọ pa ẹ̀ fún? Ó máa máa ṣe bí ajẹbọ́tà ajẹbọ́tà ajẹbọ́tà. Ó sí Naija la wà, kí ló ń ṣe ẹ́? Àwa ṣayé ń bíbá ẹni náà, kí ló kàn ẹ́? Fi bàbá oníbàbà sílẹ̀, jẹ́ kó jayé wọn náà. Kí ni big deal ló pé èèyàn bàbá oníbàbà ní girlfriend? This man has money, jẹ́ kó jayé ẹ̀ náà. Ṣebí wọ́n rí mi pé mo sweet, òun ló ṣe wá bá mi. Ó rí pé woman yìí sweet gan ni. Ó wá ń dísọ̀ òun dísọ̀ bá rẹ̀ torí kò jẹ́ kó jayé wọn. Kí ló dé? Àwa jayé bíbá ẹni náà, mi ò ráyè. Ó jẹ́ kó.
Oh, no, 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 no. See me, see me, see me. See me, see me, see me. Yes, I do it. If you no doubt, I'm out of crazy. Yes, I dey like tanga, tanga, yes, they come back, come back, come back. When she can, wanna, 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 wanna for me, yeah. Baby, tell me what do you want, eh? Be ready to do what we want if you I'ma give you one chance, eh.
Make my money, oh yeah, make we pop champagne, yo. Make we dey pop, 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 pop champagne, yo. Oh yeah, make we dey pop, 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 pop champagne, yo.
Iṣẹ́ ẹ, how are you? Ẹ pẹ̀lẹ́. Wà ní. Olùmúra rẹ̀ ò ní ìmọ̀ yàtọ̀. Níbi rẹ̀ ń sáná mọ̀nà. Ẹ pẹ̀lẹ́. Báwo ni? Ṣé kò sí?
Báyìí
Ọwà ọwà ọwà. Ló ṣẹlẹ̀?
Ẹ ti rí pépà yìí ni?
Mo ti rí náà, mo ń kà lọ bedroom.
Ẹ rí nǹkan tí wọ́n kọ against ti governorship aspirant wa, ìyẹn Honourable Ọláwùmí.
Mo rí.
Ẹ ti rí, ẹ dẹ̀ jókòó sínú ilé, ẹ ready láti take action, ẹ tún lè ránṣẹ́ sí wa.
No, ṣé ẹ mọ̀ pé tí igi bá wó lugi, tòkè làkọ́ máa yọ. Èmi náà ti ronú nípa ẹ̀ because ṣé ẹni tí àwọn yẹn kọ kò ń ṣe fault wọn, torí pé èèyàn tó bá wà tó bímọ kan, àtẹnitọ́ wà tí ò rọmọ bí, tọ́lọ́mọ kan wá rán ọmọ ẹyọ kan tó bí tó rán lóyìnbó, àwọn méjèèjì ipò àgàn ní àjọ wa. Nígbà tó jẹ́ pé òun gan náà tí èsì pé kì í sọ ọmọ Yorùbá, ọmọ káàárọ̀ òjíire, ṣé bí wọ́n ní àpọ́nlé òsì fọba tí ò bá lólórí, òun bọ̀ wá du oyè ńlé, òfìyàwó ẹ̀ sílùú òyìnbó, ṣé wà nìyẹn? Òun ló fún wọn lọ́rọ̀ sọ.
Ṣẹ́mà, Ọlọ́run ṣe ilẹ̀ ò tí ì sú. Àwọn ìlú kan wọ́n á ní alẹ́ tìlẹ́, ilẹ̀ ò tí ì sú ní jẹ́bẹ̀. Àìtí lọ jìnnà nípa ti Honourable Ọláwùmí ẹni.
Tó bá dẹ̀ kọjá ààyè yín, máa sọ fọ́nà ọba pé àlùbáríkà mi tó wà lára yín kó bá ń jọ́ kúrò, táṣọ ara yín ò bá ní rọ kílẹ̀ bá ká. Ṣé bẹ́ẹ̀ ṣe lọ́dọ̀ mi lélẹ̀? Eléyìí kan tí ò yíwọ́ gan, ṣé bí ó ní bó ṣe rí atẹ́gùn kan tó lé ayé rẹ̀ tó lọ́dọ̀ mi ni. Ọwọ́ adé bíbá ọwọ́ sọ ọ̀dà bí áńgàmà ọwọ́ agbẹ́nu sí mi. No problem. Ṣé ẹ ti ń wọ bùbá tí ráyè dé fìlà sí ló fà lẹ́nu yìí fi ń gba ọ̀rọ̀ báyìí sí mi.
Ẹ wo kékeré yìí o, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Gbogbo àṣírí rẹ̀ pátá tó kù ni wọ́n sì tú kalẹ̀. Àwọn òròyìn ò ní fún lójú balẹ̀ rárá ni o. Kìíní àpọ́n burúkú tí ò lómi létí ń dọ́yọ́ sí un.
Ẹ wọ́n sì lápọn tí olóbìnrin lọ́yọ́ sí.
Ọba dọ́yọ́ sí ta ní ọba.
Sẹ́ẹ̀tì ẹ̀rí olóbìnrin kò lóbìnrin, èyí ò fi gbogbo ara kà wá. Alága, ẹ rí i pé njó lè mo ní kí ó ròyìn kọ́ yọjú sí mi ibi a ti tó nù.
Ẹdúró ẹdúró ẹdúró, iṣẹ́ ọwọ́ àwọn èèyàn wa nù.
Yóò bá dé ẹ̀yìn náà lẹ́nu nígbà kí ìjáka eégún ìjẹ́ òwò tó bá mọ eégún tó bọ̀ náà àgbà dájú gbọ́dọ̀ kò fẹ́ wá kàjẹ́ èdè ti má rọrùn nù èdè ló mú.
Bàbá, ẹ̀yin èèyàn wa, ṣé wàá yẹ ká fún gbèsè sí gómìnà wa? Tá a bá fún gbèsè sí gómìnà wa, yóò wá fi ìpínlẹ̀ wa lọ yáwó, àwa náà wá dó gbèsè.
Ẹ gbogbo ẹ ń bá mọ owó ná tí ò sì ní ìjánu tí ò ló ń bá wí, bí wọ́n bá náwó òlù tán, wọn ó tún fìlú sowó ni. Bẹ́ẹ̀ ajẹ́ àwọn ẹyẹ tí jẹdé ìjẹ kan kí wọ́n sí wọ́.
Bí ṣe mú kan ní òtún mọ̀ sọ̀kẹ́nu, bí ṣe mú kan ní òtún mọ̀ sọ̀kẹ́nu. Ọ̀yà adúpẹ́ lọ́wọ́ àwọn òròyìn wa fún iṣẹ́ takuntakun tẹ̀ ń ṣe. Àmọ̀rírì yín, ẹ má wàá jẹ́ ọ̀rọ̀ yín, ẹ tún túbọ̀ múra ṣiṣẹ́ yín dáadáa. Tá a bá ti ń wọlé báyìí, ẹ ti fọkàn balẹ̀ pé àjọṣèjọba eléyìí ni. Ṣé ẹ ti gbọ́?
Wọ́n ní chief press secretary.
Ó ti yọ.
Ọlọ́lá wa, lórí ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí, kò sẹ́ kẹ́ ẹ máa dúpẹ́ lọ́wọ́ wa, iṣẹ́ tí a là ń ṣe lórí ọ̀rọ̀ ẹ̀ àní rẹ̀wẹ̀sì.
Gbogbo eléyìí. Bísí, Dayọ̀.
Yes, Daddy.
Ẹ bọ́ síbí.
Yes.
Kí ni gbogbo eléyìí? Ṣé rí nǹkan tí ìyá yín fẹ́ dá sílẹ̀? Ṣé rí nǹkan tí ìyá yín fẹ́ dá sílẹ̀? Ṣé rí nǹkan tó fẹ́ dá sílẹ̀? Tó wá kébẹ̀ ni mi ní forgive ẹ o. Iná ìwò headline.
But this is not fair.
No, n tí ìyá yín fẹ́ dálẹ̀ náà nìyẹn. Ó fẹ́ bà political career mi jẹ́. Mi ò ní forgive ẹ o.
Ẹ Daddy, ẹ máa ní sùúrù ni.
Kì í ní sùúrù. Ṣé mi ti ní sùúrù tó? Ìyá yín ní kẹ́ lọ bẹ̀ o. Because tó bá rò pé òun lè ba career mi jẹ́, kò lè bọ́ sí fún o.
Ọlọ́run jẹ́ kán bàjẹ́.
In fact, tó bá kù díẹ̀ báyìí kó débẹ̀, Ọlọ́run ò ní gbà fún un. Ẹ dẹ̀ lọ fún ọ̀nà gan ni mo dẹ̀ sọ fún yín nìyẹn. Ọ̀dà wa ẹ jẹ́ lọ bá yà yín sọ̀rọ̀. Mo sọ fún yín nìyẹn. Tẹ̀yìn àti ayé gan àti owó ìdànù.
Kí wàá ní tèmi lọ́rọ̀ tó wà nílẹ̀? After àwọn méjì jọ sọ̀rọ̀ ìtọ́ ìtẹ̀lẹ̀. Ajídẹ̀ ń pariwo mọ́yàn.
Kí ni ìtumọ̀ gbogbo eléyìí tẹ́yìn náà tó ń sọ yìí? Ẹ gbọ́ gbogbo tí Daddy sọ ni. You need to talk to Mom.
I beg your pardon. Àgbàlagbà làwọn méjèèjì, wọ́n dẹ̀ mature enough láti ṣe nǹkan tó bá fẹ́. So I'm less concerned.
Ẹ really surprise mi. Ṣé ìbọn tó wà at stake ni?
Kí ló wà at stake? She said she's not coming. What is my own? Ah.
Aunty Bisi.
Please.
Aunty Bisi.
Yes, Mommy. Ṣé gbogbo nǹkan tí Dayọ̀ sọ fún yín pátápátá ló ṣẹlẹ̀ lọ́wọ́ báyìí ní Nàìjíríà? Imagine kan máa sọ pé ritualist ni Daddy, pé torí ẹ̀ lẹ ṣe abandon wọn.
Anyway, my dear, I'm very sorry. Èmi ò mọ̀ pé àìmá wá sí Nàìjíríà mi pé gbogbo wàhálà tó máa dálẹ̀ rè. Really, I'm truly sorry. Ẹ má bínú.
Come back home, please. For your children's sake.
But I will just reconsider my stand on this issue. Ṣe ti gbọ́, ṣe mo pé I really have to think over it. Máa láti rò dáadáa.
Mommy, please. We need you. We need you now.
Anyway, tí n bá decide àti wá àti conversation ní ìtajọ níyì, ẹ gbọ́dọ̀ jẹ́ kí bàbá yín gbọ́ o.
All right, ma. Thank you, ma. We love you, ma.
Love you too so, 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 so much. A máa sọ̀rọ̀ later, ṣó ti gbọ́ ọkọ mi? All right, ma. All right, dear. God bless you.
Yeah.
Ah. Máa fẹ́ jẹ́
Oh, she's finally agreed to come back. Oh!
Thank God.
Oh, one question. Ò ní jẹ́ kí dájú gbọ́. Tó bá sọ fún wọn, àní dájú mọ́ mi jọ padà fún wọn.
Ẹ má ṣe mi ò ní sọ.
Nice weather. Nice weather. Especially tó bá òjò bá rọ̀ báyìí, èmi máa ń like ẹ̀ tí bá wà ní everywhere. Yes, ma. Ah. Anyway, I thank you for.
Kí lẹ̀ sọ tẹ̀ rẹ́rìn? Ẹ jẹ́ kí èmi náà bá yín rẹ́rìn.
Ẹ gbọ́n nǹkan tá à ń sọ.
Ẹ sọ.
Kókó pọ̀ náà mo kọ́ sọ fún wọn pé at the end of the day, ìwọ àtọ àwọn ọmọ ẹ, ẹ ti finally succeed. Ẹ wá connive láti rí i pé ẹ wọ́ mi padà wá sílé, àbí bẹ́ẹ̀ kọ́?
Ẹ ṣé ìyẹn náà rẹ̀ ìwọ náà rí báyìí pé ṣé kò sí yìí nínú ilé? Ẹ?
Ṣé ẹ̀yin náà rí presence yín ní family sí pé a ṣẹ̀ṣẹ̀ complete ni?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Gbọ́dọ̀ ṣe wá dé, iṣẹ́ ti bẹ̀rẹ̀ o.
Ẹ bó ni máa ti bẹ̀rẹ̀, owó ni máa ṣe already.
What I'm thinking is gbogbo àwọn market women, àwọn professional women, wà bá mi kí gbogbo wọn. Ṣé wọn káwọn ọkùnrin kan à ń vote? So ọjọ́ ìdìbò táwọn obìnrin yẹn bá ti tì wá, àwọn bá lọ vote ni. Ìṣe so necessary kò kí gbogbo wọn bẹ́ẹ̀.
Kò sí rọ́ńbẹ̀, òótọ́ ni. It's alright.
Bọ̀ mọ́mì, òṣèlú ti wọ daddy lára gan.
Èmi náà rí bẹ́ẹ̀.
Ìṣẹ́jú ìṣẹ́jú tẹ máa ń rí wọn báyìí, ọ̀rọ̀ òṣèlú ni ṣáá.
Ẹ mọ̀ pé ìdí iṣẹ́ ni láti mọ̀ ní lọ́nà. Ẹ jẹ́ ẹ sàmì, ẹ sàmì, mo bá ti délé.
Your Excellency.
Ẹ kú déédéé wòyí o. Ìròyìn lérèfé láti iléeṣẹ́ móhùnmáwòrán Wúrà àti Fàdákà. Gbogbo awuyewuye tó lọ láàrin ìlú nípa Ọ̀nàrẹ́bù Kúnlé Ọláwùmí, èyí tó ń díje lábẹ́ àsíá ẹgbẹ́ NCR, wípé ó ní ìyàwó, kò ní ìyàwó, àti wípé ọmọ ẹgbẹ́ òkùnkùn ní dópin lónìí. Nígbà tí ìyàwó rẹ̀ tó wà ní ìlú òyìnbó jáde síta láti sọ̀rọ̀ níbi tí ó ti ṣe ìpolongo ìta gbangba pẹ̀lú ẹgbẹ́ NCR lónìí, ìyáàfin Ọláwùmí sọ ojú abẹ níkòó wípé gbogbo ìròyìn burúkú tó ń lọ láàrin ìlú, irọ́ pátápátá àti òtúbáńtẹ́ ni.
Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ọmọ ẹgbẹ́. Mo dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ fún àdúrótì, nítorí pé ọkọ mi ròyìn bẹ́ẹ̀ ṣe dúró tì òun, tẹ gbárùkù tì òun, ẹ dúró digbín-digbín. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣe rí, òótọ́ ni wípé tẹ́lẹ̀ èmi ò lọ́wọ́ sí pé kó gbé àpótí ìbò gómìnà, nítorí ẹ̀rù máa ń bà mí. Oríṣiríṣi nǹkan la máa ń gbọ́ tó máa ń ṣẹlẹ̀ sí wọn, pàápàá tó tiẹ̀ máa ń ṣẹlẹ̀ sáwọn ẹbí wọn. Èyí ló bà mí lẹ́rù tí mo fi kọ́kọ́ kí pé irọ́ o, èmi ò lọ́wọ́ sí o. Àmọ́ ìgbà tí mo tún wá ń gbọ́ oríṣiríṣi nǹkan táwọn èèyàn ń sọ tó fi ń kọ ọ̀rọ̀ ìbàjẹ́, mo fi ní à, ó yẹ kí n yọjú o. Èmi ìyàwó rèé o, èmi lọ́kọ o, kò dẹ̀ sẹ́ni máa pọkọ tèmi fún mi o. Ó ní mo ṣe ní pé kí n padà wálé kí gbogbo yín kẹ́ rí mi, kẹ́ mọ̀ pé gbogbo ọ̀rọ̀ tó ń sọ, gbogbo awuyewuye wọn tó ń sọ, gbogbo ọ̀rọ̀ ọ̀tẹ̀ tó ń sọ, gbogbo ẹ̀ irọ́ ni gbogbo ẹ̀ o. Èmi rèé mo dé. Ọkọ mi wá jẹ́ èèyàn Ọlọ́run, ẹni tó ní ìbẹ̀rù Ọlọ́run, tó dẹ̀ ní ìfẹ́ àwọn ọmọ Nàìjíríà, àwọn ọmọ stéètì yìí pàápàá, ṣóbìnrin ni o, ọmọdé ni o, àgbà ni o, àwọn arúgbó. Ọ̀pọ̀lọpọ̀ programs ló nílẹ̀ tó fẹ́ ṣe, and the only opportunity, àkókò, àsìkò tó lè fi ran aráàlú lọ́wọ́ lélẹ́yìí tó bá di gómìnà. Èmi á rọ̀ yín, òun ni kẹ́ dìbò fún un, nítorí òun lẹni tó lè ṣe, òun lẹni tó lè gba ìlú yìí sílẹ̀. Kò jù bẹ́ẹ̀ lọ.
Ọ̀rọ̀ ni ìyàwó gómìnà sọ fún gbogbo wa yìí o. Gbogbo ìsọkúsọ tó ń kálukú ń sọ káàkiri, kó ń kálukú ó ṣe wọ̀ látòní lọ.
Ká máa sọ káàkiri pé gómìnà wa ó níyàwó, ó bímọ o, èèyàn gidi ni, èèyàn pàtàkì láàrin ìlú sì ni. Ẹ jẹ́ gbogbo ọmọ jó ká sì máa yọ̀, kò sí wàhálà. Akílẹ̀ fún bàbá.
Ìyáàfin Ọláwùmí wàá fi kún ọ̀rọ̀ rẹ̀ pé òun ṣetán láti dúró ti ọkọ òun lẹ́yìn gbẹ̀ngbẹ̀ng gẹ́gẹ́ bí ìgbà ike ti ń fọwọ́ tilé. Ìròyìn náà kò ní jù báyìí lọ. Abímbọ́lá Ọláyínká ló mú dé sí etí ìgbọ́ yín.
Ayé gbọ́n èèyàn inú ayé ni ògbọ́n o. Ìtẹ́lọ́rùn ni bàbá ìwà. Ojú ẹ̀dá ń ro kókókó, wọ́n fẹ́ fòrè lédùwà fi bíṣú. Ẹ̀tẹ́ ń bọ̀ o, alágbára. Alágbára o, alágbára.
Gómìnà lọ́la.
Àwọn wà nìyẹn. Báwo ni?
Ó bá dùn.
Ó pè mí, ó ní kí n yọjú sí.
Bẹ́ẹ̀ni, mo wo rálì yín lánàá. Mo rí tíyàwó ẹ̀ ń fọ́ káká, ó lóun ti dé, ó lóun ṣetán láti tì ẹ́ lẹ́yìn bí ìgbà ẹ̀kẹ́ bí ti fọwọ́ tilé.
Àwọn ò rí nǹkan, ó mà ṣe gan. Ìwọ náà rí i pé ata tó iyọ̀ dùn ẹ́ wèrò bó ṣe dàbí èṣù.
Ẹ báwo wá lọ̀rọ̀ tèmi?
Títí wo ẹ̀là lọ́rọ̀ o, wàá ní láti là dáadáa. Ìmọ̀ tó mìínú kí ló ń sọ gan, kí ni kókó tó ń try láti sọ?
Ohun tí mò ń try láti sọ ni pé ilé ti dé báyìí. Ìgbà tá a dẹ̀ jọ ń pe àpérò láàrin mi àti ẹ̀, tá a jọ gbà ní pé wàá fi mi ṣe first lady, obìnrin àkọ́kọ́.
Torílẹ̀ àjẹmọ́nú tiẹ̀ ni kò gbélé ni. Àjẹmọ́nú ẹ̀ lélẹ́yìí o. Lẹ́lẹ́kejì, ní tá a bá fẹ́ fún lówó, tá a bá sọ iye ẹ̀ fún, kò ní níyì mọ́.
Ọ̀túnba, èmi nìkan?
Yes, àníwọ̀n ló àjẹmọ́nú ni.
Ẹ kú náwó, mo dúpẹ́, ẹ ṣé o.
Problems, iṣẹ́ tó ti ṣe ni, so ìwọ ló lélẹ̀. Now, tó bá ń gbéyàwó bọ̀ wá báyìí, kò yẹ kọ́kọ́ ìyàwó máa lọ́gà. Ìwọ lónìí, ìwọ ṣe sùúrù ká débẹ̀, á ti débẹ̀ tán. Tá tóbi tá a bá wọlé báyìí, wo ń rèé.
Ọ̀túnba, mo dúpẹ́ o. Ṣé rí, kò ń ṣe pé mi appreciate owó tẹ́ gbé wá fún mi yìí, but ẹ jẹ́ kí èmi náà mọ ibi tí mò ń lọ gangan.
Ok. Àwọn apá ẹ ní first lady nǹkan.
First lady? Ó ti o, first lady. Ìyàwó yín ńkọ́?
Ṣé ìyàwó wa nìyẹn lọ jókòó sábúrò? Ṣé ó ṣe gbogbo iṣẹ́ tá a ṣe, ṣé ó mọ̀ ń pẹ́? Tí ẹ fi yẹn lẹ̀, long story ní gbogbo ọ̀rọ̀ tí ẹ ń ṣe. Àbófẹ́ ni.
First lady, ah, orí mi, mo dúpẹ́ o. Mo fẹ́, mo fi gbogbo ara mi mo fi gbà á. Èmi náà máa di first lady. Ah, Ọ̀túnba, ẹ ṣé, mo dúpẹ́. Ah, ṣùgbọ́n ṣé kìí ṣe pé ń tàn mí o?
A promise is a promise. First lady. Ahun bòkèlè ọmọ ẹ̀ tẹ́wọ́. Ṣé ó rò pé fẹ́ fún un jẹ ni? Títí wo alárédè ti padà dé o. Níta fẹ́ ní ṣùlọ́kà ó ti padà dé. Òun dẹ̀ ní kíní ìtọ́ sí. You know, máa at any rate, wàá wá nǹkan kan fún wọn náà.
Ọláwùmí, má fàwàdà ṣe yẹ̀yẹ́ o.
O rò pàwàdà wà nù tí ok, ẹ má jẹ́ ká fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ pọ̀pọ̀lọ̀ mọ́. Ẹ n tó béèrè fún yẹn tí ó ti ga jù, o ò dẹ̀ lè jẹ́ alárẹ̀ ẹni tó ní ti dé wọ́n fẹ́ gba nǹkan.
Ọ̀túnba, má jẹ́ kí n tẹ́ o, má dojú tì mí. Òré pẹ́ àṣìrìyàn gbàgbé. Dúró, níbo nìyàwó ẹ̀ wà gbà tí mò ń gbé ẹ gbójúlé, tí mò ń gbé ẹgbẹ́ kùlé? Ọ̀rẹ́ mi yìí ni mo mú wá sọ́dọ̀ yín, ó fẹ́ dupò gọ́vnà. Mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ ràn mí lọ́wọ́, ojú ò gbọ́dọ̀ tì mí o.
Yóò ṣe ṣe, yóò ṣe ṣe, yóò ṣe ṣe. Èmi àdàbẹ́ níjò kẹtìrì mọ́ wo ara àti ọ̀rọ̀ ọmọ ẹrú béèrè ni ọmọ agbẹ́ máa ru ọ̀nà ọmọ agbẹ́ máa ru òrè bẹ́ẹ̀ yẹn bá bẹ́kún wọlé mi yóò bẹ̀rẹ̀ ìbòde kí mo wí fún ọ, fọkàn rẹ balẹ̀. Ṣùgbọ́n tọ́rọ̀ bá ti rí báyìí, èmi fẹ́ràn ọ̀gbádùn mi bẹ́ẹ̀ Elédùmarè ọ̀fẹ́ràn Elédùmarè òsì fẹ́ tẹ̀jẹ́. Bó bá ṣe rí báyìí kejì pé láàmú èmi á máa béèrè lọ́wọ́ àwọn onílẹ̀ níta àwọn onílẹ̀ bá ní àṣẹ láṣẹ o, tí onílẹ̀ bá ní kèé ṣe wọ pé kèé kàn ọ́ pé kò ṣe sùúrù gbogbo pẹ́ẹ́lí àá ṣàlàyé fún ọ. Ẹni ara rẹ̀ bá wá kò ó tọrọ àdọ̀kẹ́ àbàdà ti kù, ṣùgbọ́n tó bá gbà tí Ọ̀rúnmìlà bá ti wí ọ̀tán ó jèrè. Àdébánijọ́ kẹtìrì mọ́ wàhálà àti ọ̀run ọmọ rẹ̀ bẹ́ẹ̀ ìbà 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 egun ayé ìbà ìsìnbà ọ̀run ìkọ́ńdà mẹ́ta àṣàlọ́ ọ̀run ọ̀sán gọba mọ́kì àti kùtùkọ̀ owó àgbò ìbà. Kí lórúkọ?
Kúnlé Ọmọláwùmí.
Bẹ́ẹ̀ni.
Ìbà ìbẹ́gun ayé ìbà ìsìnbà ọ̀run ìkórìtà mẹ́ta àṣàlọ́ ọ̀run ọ̀sán gọba mọ́kì àti kùtùkùtù ọba ìgbò ìbà ìgbẹ́yìn ìyá mi ò sọ̀rọ̀ mọ̀nìfìà ẹ̀yin afẹ́gẹ́ ní ìyẹlẹ́yìn jẹ́ ẹgẹ́ olókìkí ọ̀rọ̀ ẹ̀yin òjì kùtùkùtù bomi ìgboro bọ́jú ẹ̀yin alánimọ̀ yẹ ẹ̀yin èrò ní mọ̀sán ẹ̀yin lọ gángan ní mòru ìbà ìbà ìbà. Ẹ̀yin ẹ̀dọ́bà ní òkè tí mo wò torí Kúnlé ọmọ kílẹ̀ Torí Kúnlé Ọmọláwùmí, torí ẹ̀ ni mo fi pè yín.
Ọmọláwùmí.
Ẹ láàrùn mi ẹjọ́ yé mi torí láàrùn mi báyìí ni bàtà ké ló tún fẹ̀ ẹ̀yin awo èmi ọ̀gbẹ̀rì. Ẹ̀yìn Kúnlé Ọmọláwùmí ó jẹ gómìnà ìlú túbà ìlú tùsẹ̀ kò rújú kọ̀ lánàá dànù àwọn èèyàn tán òun lọ wà nípò náà. Ẹ ṣàlàyé ó ní bẹ́ẹ̀ ni ẹjọ́ rí fẹ́. Ẹ̀yìn títí.
Bàbá mi.
Tí mò ń rí lójú ọpẹ́ yìí ó bani lẹ́rù jọjọ. Iṣẹ́ ńlá ni. Ẹ wo mo ṣàlàyé fún yín lẹ́ẹ̀kan, mo ní èmi ìpúrọ́ sàkátà pàrọ̀ bẹ́ẹ̀ làgbàlagbà sítọ̀ yìí tí bá ti ń yọ̀ bàlàbàlà àrùn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni mọ̀lẹ́ka yìí bá ti ṣe làwọ̀ ẹnìkan yín àná ẹ̀ lódì mọ̀ ń bẹ̀ yín là á ṣe fún èyí tí ọba soje ẹjẹ́ ó soje, èyí tí ọba sì ṣẹ̀jẹ̀ kó tètè ṣẹ̀jẹ̀ ṣàràṣàrà. Títí aláyọ̀.
Bàbá mi.
N kò gbọ́dọ̀ tán jẹ́ ọjọ́ rẹ̀ tójọ́ mẹ́ta tó ti wá yìí kí mọ́tò ní ojú ọgbọ́n yìí àríkúnlé mẹ́. Bẹ́ẹ̀ni.
Bàbá mi, ojú ò gbọ́dọ̀ tì mí o, ẹ bá mi wá nǹkan ṣe sí o, Kúnlé gbọ́dọ̀ di gọ́vnà ni.
Òtò lé ní a rí lórí àpèrè yìí, ẹni a rí ń bẹ̀ ń ṣe ló gún àsórí àpèrè táwọn ẹmẹ̀wá rẹ̀ tí wọ́n á ṣùgbò tí wọ́n ṣùgbò yìí ká báyìí Kúnlé àrí ń bẹ̀.
Ẹ wò ẹ láti rí mi bẹ̀ o. Ẹ sísà ní kí a bá fẹ́ ní kẹsàn owó wà o. Ẹ láti rí mi bẹ́ẹ̀.
Owó wà.
Bẹ́ẹ̀ni.
Tọ́gbé ayáta. Owó tó ní kìmí.
Tún dẹ́ bá fẹ́ ká lò ní kẹsàn.
Ọ̀dọ́. Ẹ ò ní dààmú.
Àṣẹ.
Wọ́n ní ọ̀rọ̀ tó wọ́n bá ṣe tì ilẹ̀ bẹ́ẹ̀ ni ó gbé. Tọ́rọ̀ bá sì kọ òkè tọkọlẹ̀ ó tún níbi tá a gbé sí ní agbede méjì ayé wọ̀run. Ṣe bẹ́ẹ̀ mi ni ìgbà àdàbà ní ìjòkè tìrì mọ́ wò ọmọ tí wọ́n ṣe fún ọ. Tọ́rọ̀ bá ti rí báyìí á wàá fi ẹ̀mí rẹ̀ mí.
Ẹ kò sí ọ̀nà a máa fi ṣe bẹ́ẹ̀.
Ẹ̀yìn á wàá wá ọmọge méje tọ́jọ́ sọ àwọn èèyàn là á lò tá a fi ra ẹ̀mí ẹni tí ó wà ń bẹ̀ yìí táyì kúrò bẹ́ẹ̀ tí òrùjú èmi.
Kò sí
Làbá mú wọn làbá gbé ọ síbẹ̀ tí ń gbà làbá ń ṣe kó lọ.
Ó tẹ́ mi lọ́rùn, ó wà pa.
Títí ṣe sùúrù ṣe sùúrù à. Báwo ẹ̀yin obìnrin ṣe nínú Yorùbá ní ẹnu ẹlẹ́dẹ̀ báyìí àfi pẹ̀lẹ́ ẹnu oníkàrà sì gbọ́ kàwé yọ sọ̀rọ̀.
Bàbá mi kò sí problem, òun náà ló ti ó ti fara mọ́ bẹ́ẹ̀, kò sí ọ̀nà. Ó wá dé tì ó lóun first lady, kò lè ṣeé ṣe.
Ok, mo rántí tó ń sọ nìyẹn. Ẹ ìwọ náà ṣe mọ̀ pé kò sí nílé gbà yẹn, nítorí ṣe lè rí mi mú káàkiri náà nìyẹn. Ó dẹ̀ ti dé nsẹ̀yìn tó lábẹ́ sí. Àbí ológìní ti tàjòdè kí gbogbo àwọn èkúté ilé wọ́n para mọ́.
Ọ̀túnba, jẹ́ kí n sọ fún ẹ, ìkòkò Kò ní gbomi kó gbẹ̀yìn kó tún gba ṣọṣọ. Ọ̀rẹ́ tó bá máa dalẹ̀ kì í dalẹ̀, ẹni tó bá dẹ̀ dalẹ̀ kì í dalẹ̀. Sórí nǹkan tó jú ọ̀dàlẹ̀ máa ń rí, máa fojú ẹ rí, máa jẹ́ kó mọ̀ wípé ilé ọlọ́tí tó ń wò yẹn, ibẹ̀ lè ṣinṣin kú sí. Èmi àti ẹ àṣẹ bẹ̀rẹ̀ ni ìjà bẹ̀rẹ̀ ń pẹrẹwu.
Títí kí ló wà lè tó òwe lè sìn ẹ́ alẹ́ tó lóru ká ẹyin ó jẹ́ bàbá àlàyé náà.
Níbo ló ti ń dàbọ̀?
Mo kàn ṣeré jáde ni.
Òṣèré jáde, ẹ̀gbọ́n ẹ̀ nǹkan Bísídà?
Wọ́n wà lọ́dọ̀ rẹ̀, wọ́n bẹ̀rẹ̀.
Lọ pè wá fún mi nísinsìnyí. Kí ló dé tí gbogbo yín kàn fi lé inú ilé lẹ̀ ẹ́? Lọ pè fún mi jàre.
Ẹ káàsán o, ìròyìn ní ṣókí. Ṣáájú, ẹ gbọ́ kókó tó wà nínú ìròyìn wa tọ̀sán òní. Kọ̀límà Àmàlẹ́ ni oníròyìn yín. Ọwọ́ ṣìnkún àwọn ọlọ́pàá ti tẹ àwọn adigunjalè mẹ́rin. Ètò ìwòsàn yóò di ọ̀fẹ́ lórílẹ̀‐èdè yìí. Nínú èsì ìbò tó jáde lórí iléeṣẹ́ àwọn elétò ìdìbò fún ìpínlẹ̀ yìí, Ọ̀túnba Ọláwùmí, ọmọ ẹgbẹ́ òṣèlú NCR, ló jáwé olúborí.
Lídà àti wọlé.
Àṣẹ ní wọlé.
Kí ni mo wí?
Àṣẹ ní
Kí mo wí? Kí mo wí? Adékúnlé ọmọ Ọláwùmí, ìwọ la fi ṣe, ìwọ la fi ṣàgbà oyè, ìwọ la fi ṣe. Bẹ́ẹ̀ni kan ṣe kàńdá kàńdá kàńdá, ìwọ la fi ṣe, ìwọ la fi ṣàgbà oyè, ìwọ la lọ́bẹ̀.
Ọ̀rọ̀ kìíní tó fẹ́ dọ̀bà òwe ṣọ́ra. Ọba tó fẹ́ délé dùmarè, ìjàmbá ń bọ̀ ó. Àlejò ayé fẹ́ sáyé dá wa ìlọ. Alágbára o, alágbára. Bọ̀rọ̀ kìíní tó fẹ́ dọ̀bà òwe ṣọ́ra. Ọba tó fẹ́ délé dùmarè, ìjàmbá ń bọ̀ ó. Àlejò ayé fẹ́ sáyé
I don't kí n gbogbo pàlàpàlà ẹ̀. Ẹ máa ń wọ ọmọbìnrin náà.
Àtọwọ́ bòkú lójú o.
Wọ́n máa fẹ́ expose mi nìkẹ́. Kí ni gbogbo màá ní kó waste ẹ̀ dànù.
Hello.
Hello.
Kúnlé Ọmọláwùmí. Má ronú pé o lè pa mí o. Ò ká. Kéré sí pátápátá. Jẹ́ kí n sọ fún ẹ, tó o bá dánrú ẹ̀ wò sí mi, màá pa ẹ́, màá pàyàwó ẹ̀, màá pọ́ mẹ́. Ṣé o mọ̀? Ó mọ̀ mí o, ó mọ irú ẹni tí mo jẹ́. Good day.
Títí tá a bá ṣiṣẹ́ ṣiṣẹ́, tá a lówó lọ́wọ́, tó ṣe òwò kún òwò, tí ọlá wa pọ̀ jaburata, kí ló tún kù?
Àìfọlá wíwọ́, àìfọlá jiyọ̀, kò sẹ́ni tí fọlá joyin. Tówó bá dé, tọ́lá dé, àáfọlá náà wá agbára, ipò láwùjọ. Èèyàn wá dẹni tí gbogbo ayé ń wárí fún láwùjọ.
Excellent. Ah, orí ẹ ti pé jù. Eh? Look, mo fẹ́ bá ọba aládé jókòó, àwọn ìjòyè ìlú, èmi náà fẹ́ bá wọn jíròrò. Àwọn alágbára àgbáyé, mo fẹ́ bá wọn jẹun lórí tébù kan náà. Mo fẹ́ di bàbá rere, bàbá kẹ̀. Títí, mo fẹ́ di governor ní state nílùú yìí. Mo fẹ́ di governor nílùú yìí.
Ah, fine. Ó dùn mọ́ mi. Irú nígbà yìí làwọn alágbó òṣèlú. Ọ̀túnba, tó bá ti yé eégún ti yọ́rẹ̀, Olówó ṣun gbogbo tán. Owó wà.
Yes.
Ọládẹ̀wà.
Yes.
Ọ̀túnba, ṣoré mi títí tó ń wò yìí, mo jáde, mo mọ̀ ọ̀yàn. Tó bá ti ṣetán tó wọ̀ nínú ọkàn rẹ̀, gbẹ̀ngbẹ̀ mo wà lẹ́yìn.
Bẹ́ẹ̀ ni tiẹ̀ rí. Now, owó wà lóòótọ́, agbára là ń wá. Ṣùgbọ́n owó tó bá wà tí ò lágbára, òtún bá ń tẹ̀ ni. So everything tó bá gbà la máa fún un, gbogbo nǹkan tó bá gbà la máa fún un. Owó wà.
Ọ̀túnba, kò burú, ṣùgbọ́n mo fẹ́ kó ro rè o. Ijó aráàlú ó yàtọ̀ sí tara oko. Ọ̀túnba, ohun tí mò ń wí ni wípé òṣèlú tí wọ́n á bí ó yàtọ̀ sí tòkè òkun tó ti ń bọ̀ o. Ó ní láti ṣe bí ọkùnrin.
Kí ló dé o dúró, kí ni lórí tí mo ṣe láti ṣe bí ọkùnrin?
Ọ̀túnba, oromọdìrí ó máa wòdì, ìyá ẹ̀ ló máa ṣá. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, Ọ̀túnba, ojúbọ̀rọ̀ ya wèrè o. Fọkàn balẹ̀, máa mú jáde.
Tí gómìnà wa tó bá ti lè gbélé yìí jẹ ọtán, kí mo wí fún ọ, ó di gómìnà, ó dẹni ayé ń fẹ́ nù.
Obìnrin bí ọkùnrin.
Kí ọmọ kékeré ọmọ wárí fún, kágbàlagbà ọmọ wárí fún, kí gbogbo tẹrú tọmọ wọn ọmọ wárí fún, wọn máa pọnlé lókù. Ó ti di gómìnà. Èmi àdàbà ń jòkè tí mo wà àtọ̀rọ̀ rẹ bèrè ni. Ngbà kí ló ń rí i. Ìlànà ẹlẹ́kọ̀ọ́ yẹn lé nígboro abẹ̀mí adúlọ́ fún ọ̀rẹ́ yẹn ní kúwà ilẹ̀ ní tẹ̀ ilẹ̀ ní sùn òkú tó kú lóko wọn tá gbọ́kọ̀ wọlé náà ní ọ̀tẹ̀ tẹ́jọ́ àbàṣọ nǹkan àfìdí sọlẹ̀ àti wáyé ilẹ̀ lọ́yẹ́ àti ìsẹ̀rẹ̀ ilẹ̀ lọ́mọ àti wáyé gómìnà wa kọ̀ṣẹ̀ yìí àti bàbá rẹ̀ tábà wá rẹ́ nìkan babaláwo ní oníṣègùn ní tí a fẹ́ péré rẹ̀ ń bí ẹ jẹ́ kó láàárọ̀ lọ́sùn. Tábà ti fẹ́ ṣe irú àjò báyìí fún yín báyìí, á fẹ́ ẹyọ kan lé toró níye tó gbọ́dọ̀ jẹ, ṣùgbọ́n àfikàn rú tí a lé torí pé kí ọkàn rẹ̀ ó lè bá a gbàgbọ́ pé kò sí gìrìgìrì, kò sí kókó lẹ́fọ̀ọ́. Wo èmi ni mo mú jẹ yìí o. Ọ̀yà àbọ̀yé ọ̀yà ọlọ́wọ́ abẹ́rẹ́ sí mú jẹ, máa mú jẹ báyìí, máa mú jẹ. Tọ́ba ti mú jẹ, ìwọ sá máa sàmí tí mo fún ọ, máa sàmí. Tọ́ ọwọ́ ìwọ́n lé ajé, iyọ̀ ìwọ́n lé lókun, ọjọ́ sú ẹ̀rù yẹn kò ní kọ́ máa lákọ̀ọ́. Ní ojú ọgbọ́n yìí, àríkúnlé mẹ́.
Ẹ bá mi wá nǹkan ṣe sí o, Kúnlé gbọ́dọ̀ di gómìnà ni.
Ẹ láti rí mi bẹ́ẹ̀.
Tọ́rọ̀ bá ti rí báyìí, á wàá fi ẹ̀mí rẹ̀ mí ni.
Ẹ kò sí ìyọnu, a máa fi ṣe bẹ́ẹ̀.
Ẹ̀yìn á wàá wá ọmọge méje tọ́jọ́ sọ àwọn èèyàn ò làálò tá a fi ra ẹ̀mí ẹni tí ó wà ń bẹ̀ yìí táyì kú bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ kìíní tó fẹ́ dọ̀gba ò ẹ ṣọ́ra. Ọba tó fẹ́ délé dùmarè, ìjàmbá ń bọ̀ ó. Àlejò ayé fẹ́ sáyé dá wa ìlọ. Alágbára o, alágbára.
Má bọ̀ wo ẹrù rèé o, àwọn bá tẹ̀ hàn ní ó ní hàn àwọn rèé wo bẹ̀rẹ̀ láti bí tókíní tókéjì fòrọ́ǹtà kété pọ̀n lálámì lólo ẹ̀bà àrùn wọ́n pè àbí wọn pé gẹ́gẹ́ bí àdéhùn wa wọ́n pé àtàn iṣẹ́ ti ṣe. Kí ló ń ṣe
Òun kí ni?
Gómìnà a ò ṣẹ̀ṣẹ̀ yá bí ọkà báyìí, àwọn kì í nílé àwọn àyè wọn gbọ́dọ̀ sọ̀rọ̀ mọ́. Tí wọ́n bá tó lẹ́nu wọn sọ̀rọ̀, ó tó dọ̀dọ̀ Elédùmarè tó bá jẹ́ pé àmọ́ ń sọ̀rọ̀ lọ́hùn-ún, torí mi ò tí ì rí ẹnìkan tó lọ tó dé rí tó sọ pé bí wọ́n ṣe ṣe lọ́hùn rèé. Panumọ́ àbókọ̀ gbọ́dọ̀ bá bàdúró wíjọ́, panumọ́ àbàfẹ́ kan gbọ́dọ̀ bá bàfẹ́ fọ̀hún, ọ̀rọ̀ ọ̀hún báyìí inú ẹlẹ́dẹ̀ ní gbé. Ó ti di mọ́, wọn gbọ́dọ̀ sọ̀rọ̀ mọ́ tí wọ́n bọ́ sọ́dọ̀ Elédùmarè. Kí ló ń wí? A ti gbọ́dọ̀ lẹ́nu wọn, gbogbo ọ̀rọ̀ ẹnu wọn báyìí méjèèjì mo ti gbà báyìí, mo ti dé mọ́nú àpò sí òrùjú rárá. Mo má bọ̀ má bọ̀ má bọ̀, mo yàtà kiri ọ̀nà fàmọ́dò.
Kí n má fọwọ́ fàjọgbọ́n o. Ẹ jí ẹni tó ti sùn, ẹ fà pírọ̀rọ̀ ó
Ọmọ agbẹ́mọ̀rù òní, ọmọ agbẹ́mọ̀rù òní, ọmọ agbọ́pọ̀ níbi tó fọwọ́ jẹun ìbà. Ìbẹ́gun ayé ìbẹ̀sìbọ̀ ọ̀run ìkórìtà mẹ́ta ìsàlú ọ̀run ìbà. Ẹjẹ́ ojú ń ṣe o. Ọ̀tún. Ọ̀yá ọ̀yá. Ta kankan kankan kankan. Kankan bẹ́ẹ̀ ni.
Àtàgbàdà orúkọ bẹ́ẹ̀ tí wọ́n pe fá. Adò ìgbẹ́ ni orúkọ tí wọ́n pè sọ̀dàrà. Adàlú orúkọ tí wọ́n pa àwọn ìyá mi àgbà. Tẹ́sítọ́mọ ní mọ́yá ìlóko. Tẹ̀wétàgbà ní mẹ́fọ́ òdú. Ó ní ẹ̀sìn kò ní burú ọmọdé ní àpèsè àfẹ́ báyìí ní kọ́ńtà láwùjọ ẹranko. Àfẹ́ lórúkọ méjì tí í jẹ́. Àfin ní mímọ̀ lórúkọ ẹjọ́. Kí n gba yìí lórí iṣẹ́ yìí tí mo ṣe lọ́wọ́ yìí. Bẹ́ẹ̀ ni, kí n gba yìí lórí iṣẹ́ yìí tí mo ṣe lọ́wọ́ yìí. Kó di gómìnà, kémi náà di bàbá gómìnà, kí n máa jẹun, kí n máa yó. Bọ́tà báyìí. Ọ̀yá, ọ̀yá, kọ́lẹ̀ báyìí. Tó, àdébá ń jòkè tí ní máa wò ó. Ará àti ọ̀nà máa rọrùn béèrè ni. Mo dé o, ẹjọ́ ojú mi ń ṣiṣẹ́ o. Ọ̀yá nà ó síwájú. Ha! Apá ewúrẹ́ ní kèjé ká pe ewúrẹ́. Adífá fún Jàkúta tí í ṣe àrẹ̀mọ Ṣàngó. Òní wọ́n pa Jàkúta, ọ̀la wọ́n pa Jàkúta, ọ̀túnla ni wọ́n pa Jàkúta, ọ̀run lónìí ni wọ́n pa Jàkúta. Ẹnu ẹnu bẹ́ẹ̀ lẹ́sẹ̀ fi pa ìkúrò ojú ọ̀nà wọn mọ̀mọ́ rí Jàkúta pa. Ọ̀tán Jàkúta bá múra. Jàkúta múra, ó mú jẹ, ó ṣàṣegbé. Lódì bá fún igúnnugún tí jẹbọ, igúnnugún jẹbọ àjẹgbé. Àjẹgbé báyìí ni àkàlàmàgbò jòkú. Gbogbo tó ṣe lónìí àjẹgbé ló jẹ. Kí mo fún ọ. Tábà wá rẹ́nikẹ́ni, èèyàn kéèyàn tàbẹ́ni tá a bí nínú obìnrin tó ní kí àkàlàmàgbò kó má jòkú. Ah! Ó ń burúkú ọmọ rẹ ló ń burúkú. Ó ń burúkú abẹ̀rẹ̀ sí máa rédíò burúkú. Gbogbo nǹkan abẹ̀rẹ̀ sí máa rújú. Ṣùgbọ́n tákàlàmàgbò bá ti jòkú, gbogbo nǹkan bẹ̀rẹ̀ sí máa lọ létòlétò. Omele jẹ, àjẹgbé ló jẹ. Kí mo fún ọ? Àjẹgbé tí ò rújú rárá. Àjẹgbé, o ti mẹ́lẹ̀ rà. Kí mo sọ fún ọ?
Mo múra.
Ah! O múra. O mú jẹ. Kọrin pé mo múra, mo mú jẹ, mo múra o, mo mú jẹ, mo múra lápárò.
Alágbára o, alágbára. Bọ̀rọ̀ kìíní tó fẹ́ dọ̀ba ò ẹ ṣọ́ra. Ọba tó fẹ́ délé Dùmarè ìjàmbá ń bọ̀ o.
Títí.
Àlejò ayé fẹ́ sáyé dá wa iná.
Ẹ káàbọ̀.
Títí wọn ni mo bá sọ̀rọ̀, má fi mi ka pépà o.
Ṣé bí mo ti kí yín àbí kí ló tún fẹ́ kí n sọ?
You have to let go now. Eh? You have to behave maturely. Kí ni gbogbo eléyìí? N tó ń béèrè fún yẹn, it's impossible.
Kúnlé, èmi náà ti mọ̀ pé kò lè ṣeé ṣe. Èmi náà ò ní kó ṣeé ṣe. Mi ò ní kó ṣeé ṣe tàbí mo ní kó ṣeé ṣe.
So behave maturely. Ẹ ṣe bí ọmọdé náà. Ha! Ó jẹ́ ń bínú kí ló da owó o ń threaten mi, o fẹ́ da owó nǹkan rú. Kí ló ń ṣe?
Ok, mo gba tiẹ̀, mo ń bọ̀. Yẹ̀wò.
Títí mo ti rí àwọn fọ́tò yìí. Ó gbé kámẹ́rà wọ shrine ni.
Irú ìbéèrè wo ló ń bi mí yẹn náà? Má tún bí nírú ẹ̀ mọ́.
Ah, this is bad. This is bad. Kí ló.
Ṣùgbọ́n sọ rántí pé kì í ṣàdé níta àjọṣe lélẹ̀, ó múṣẹ.
Kí ló wẹ́ àwọn fọ́tò yìí ṣe ń sìn?
Sórí tó bá wù ẹ́ fáyà kò kàn mí. Sórí bí tí mo ti mú ó kù ń bẹ̀. Sórí tí n bá ṣe tán pẹ̀lú ẹ̀, níta àṣetí lè fi jó, gbogbo ayé ló máa gbọ́, máa jẹ́ kó mọ̀.
This is bad o. Ṣé bóyá fẹ́ ṣe nìyẹn? Bóyá fẹ́ ṣe nìyẹn?
Ọgbọ́n ju agbára lọ, ilé san mi dùn joyè ẹ wá kọ́gbọ́n. Àṣeniyá ṣera rẹ̀ bó ti wù kó pẹ́ tó o ènìyàn. Ẹ lọ jókòó jẹ́ bá òjọba ó jẹ́ ẹ̀bà láyé. Tapirọ̀rọ̀ o. Ẹ wá wá pírọ̀rọ̀ o.
Ẹ bàbá, ẹ wo ẹjọ́ ọmọ yín ni mo mú wá fi sùn. Ẹ títí, ó fẹ́ pè mí lẹ́mìí. Kí ló dé? Ó fẹ́ pè mí lẹ́mìí náà. Àní tó fẹ́ gbà lọ́wọ́ mi ti pọ̀ jù.
Dúró dúró, wo àlùkáwà ní ẹrù Ọlọ́run o. Àdéhùn sì làdéhùn. Ẹ̀dá tó bá ṣàdéhùn fún yàn tí ó bá síkà bí ẹni ó mú ọ̀bẹ báyìí tó sì fi dúnbò èèyàn ní ìwọ lọ ṣàdéhùn fún o. Òfin lọ́kàn balẹ̀ òní gbogbo tí bá ti ń fẹ́ ẹ̀ lọ́mọ ṣe fún sí kìnìún ọba ti rí bẹ́ẹ̀ ó sì ti rí bẹ́ẹ̀ lọ báyìí.
Ó fẹ́ lé ìyàwó mi lọ ni. Ó fẹ́ di first lady.
Ewu lẹ́tọ̀ wa.
Ó náà fẹ́ dúró bí ìyàwó gómìnà.
Yóò lè yàwó ẹ̀ bó
ló fẹ́ ṣe nìyẹn.
Yóò burú. Burú burú burú.
Ẹ wọ ẹ kìlọ̀ fún wọn ni o. Tó tá a bá fa gbùrùgbùrù á fa gbó owó wà, agbára dẹ̀ ti dé o. Because gbogbo nǹkan tá a bò ó lóun fẹ́ tú.
Yóò ṣe kí ni?
Ó sọ nìyẹn náà, ó lóun fẹ́ tú.
Àṣírí tá a bò bẹ́ẹ̀bẹ́ẹ́ gbogbo ń tá a fi sùkúrú aró yóò tún ta.
Ó fẹ́ tú.
Kò tó bẹ́ẹ̀. Ooo, mo ní òtó bẹ́ẹ̀. Àwọn fi orí dùnú àwọn tó dẹ̀ wò títí kò tó bẹ́ẹ̀. Ẹgbẹ́ ẹjẹ́ jọ̀lá jẹ́ dùnú.
Ẹ kìlọ̀ fún
Wọn bí pọ̀ ní pọ́n gbá rẹ̀ ní kọ́ dẹ̀ wò. Ṣùgbọ́n obìnrin sùúrù lọ́wọ́ gbà ó. Sùúrù sí òun ó pè wọ́n bá sọ̀rọ̀. Wọ́n sá ṣe sùúrù sọ́gbọ́n náà sùúrù sí o. Má bàa mú líle. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ báyìí la fi pàmùkùrù pẹ̀lẹ́. Ṣègbè mi ni. Ọ sí ọ Fèmí àti ẹlẹ́ kí mo wí fún ọ. Ọ gómìnà Fèmí àti ẹlẹ́ wọ́n yanjú ẹ̀.
Túlétúlé àtọwọ́ bòkú lójú o. Òun ojú ń wá ojú àárí. Ìpín mi dọ̀ ẹ́ kí má sáré.
Má bọ̀. Wo gbogbo aṣọ káàṣe sá lọ́rùn. Wo ọ̀rọ̀ ṣe sọ fìtílà àfi tí iná bá kú. Ìdí nu tí mo fi ní kájọ máa bọ̀ ní àyín ká wá yanjú ọ̀rọ̀ wa. Wo Elédùmarè ò ní bá ìgbésí ayé rẹ jẹ́.
Àṣẹ, àṣẹ.
Wọ́n lẹ́ni tó bá tó sátọ̀ náà là á sátọ̀. Gbogbo ọ̀rọ̀ tí n bá sì sọ fún ọ, mo fẹ́ kó gbà mí gbọ́. Sórí tí n bá fi eyín mi yìí kọ̀rọ̀ kẹ́ tí n bá gé fìfọ́ pé ó má jẹ́, ṣùgbọ́n tí n bá sọ̀rọ̀ fún ọ kò bá wù mí kó gbà. Ọ̀rọ̀ tí gómìnà wa bá mi sọ tó sì ronú pé ta lolúwa rẹ̀, ta lẹni náà tó lè gbà ń oníkọ̀ sẹ́lòmíì bí ó ṣe wọ ọba gbà á. Dákun wọ́n àdábánijò kan tí máa wò mo fi bì ọ́. Àwọn ìyá mi ò sọ̀rọ̀ mọ̀ ní fìyà. Àwọn afẹ́kẹ́ níyẹn lẹ́yìn jẹ́ ẹgẹ́ lókìkí òru mo fi wọ́n bì ọ́. Dákun jèbù rẹ̀ awo olùgbẹ̀bẹ̀ dákun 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 jọ.
Ẹ ṣé bàbá, ẹ ṣé, mo dúpẹ́.
Ó jèrè, ó jèrè.
Ṣe rí bílé ayé ṣe tó yìí? Ah, mo respect yín gan o. Mo fún yín lọ́wọ́ gan.
O ṣeun.
Ṣé wàá rọ̀rọ̀ tó wá wà lẹ̀ láàrin èmi àti gómìnà? Mo fi Olódùmarè tó ṣẹ̀dá ayé àti ọ̀run mo fi bẹ̀ yín. Ẹ má dá sí rárá. Ẹ má dá sí rárá rárá. Ah, ẹ má dá sí, ẹ jọ̀ọ́.
Má ṣe bẹ́ẹ̀. Dákun. Torí Elédùmarè ni mo fi bì ọ́. Dákun, dákun.
Bàbá, ṣé mi ní tàn yín? Ṣé bí àtẹja àtiwọ̀, ṣé bí inú omi náà ń gbé?
Bẹ́ẹ̀ni.
Ẹni tí ó sì fi ń bẹ lókè omi. Ẹ jí, ẹ fi wálẹ̀, ẹ fi wálẹ̀.
A kì í bá filẹ̀ yóò rújú. Yóò rújú, yóò rújú.
Ẹ lè dá sí bàbá. Ẹ má dá sí, ẹ fi mi àti ẹ lẹ̀.
Ayé gbọ́ èèyàn inú ayé ni ọgbọ́n.
Ẹ fi mi àti ẹ lẹ̀ kájọ máa.
Ìtẹ́lọ́rùn ni bàbá ìwà. Ojú ẹ̀dá ń ro kókókó, wọ́n fẹ́ forí lé.
Wọ́n tó máa ń fún mi ṣe wọ́n máa lè ṣe wọ́n fẹ́ fi ṣe ká sí.
Mo ti gbọ́, ìwọ náà trust wọn pé wọn ò lè ṣe kọ́ má ṣe yẹn.
Àwọn security yín dà?
Èmi ni mo sọ fún wọn pé mi ò fẹ́ k'anybody tẹ̀lé mi.
Ìyẹn wà ní kí n má mú PA kankan dání.
A ní mi ò fariwo sẹ̀. O understand? Camouflage.
Mọ́mí, ẹ ṣáà take care ara yín. Ẹ take care ara yín. Safe journey. Thank you. Ẹ rọra ṣe mọ́mí lọ́nà o. Ṣé gbọ́ o.
Ìkà òjò wúdọ́bà lóró abẹ́ orí nǹkan. Èè, ayé burú abẹ́ orí.
Madam, kí ló ń ṣe yín báyìí? A ní ká ẹ jẹ, ẹ jẹun. Tẹ́ ẹ bá jẹun sìn, ó lè cause ulcer náà. Àwọn òde láìkẹ́ ẹ. Madam, madam.
Bísí, wọ́n máa lọ lé ẹ Fúnkẹ́ pé CSO fún mi. Ẹ mo ní wọ́n á gbé ẹ lọ. Ah, Kọ́lá, má bọ̀ ìwọ náà ni mo ń bọ̀ jọ. Hello? Hello?
Ẹ oya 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 oya, bá ẹ sọ̀rọ̀.
Ta lè lè?
Ẹ bá màmá ẹ sọ̀rọ̀. Oya oya.
Darling.
My dear, báwo ni? Níbo ló wà? Kí ló ń ṣẹlẹ̀?
Mi ò mọ bí tí mo.
Ẹ fún mi ní fóònù jọ.
Hello?
Ẹ ló wà bàlá yìí.
Hello, yes.
Ẹ màámi yẹn ọ wà lọ́dọ̀ tàwa báyìí báyìí, àwa ti kidnap wọn, kò sí pé o.
Who is this?
Tẹ bá ní nǹkan tẹ bá fẹ́ máa bá wọn sọ léra, ẹ á tún máa jẹ́ kẹ́ gbọ́ good day.
Hello?
Yeah. Bí tá a fẹ́ sí kò wá, ṣùgbọ́n mo ti pa ẹ lé tó báyẹn.
Mo ṣe wọn ló wà kẹ́.
Wo kò dúró wá o. Ó yá, bá mi gbé ọmọdé lọ, jẹ́ kó gbé lọlé. Máa lọlé náà, máa lọlé, máa lọlé. Kí arrange security kí wọ́n padà wá immediately fún meeting.
Okay, sir.
Now, Fúnkẹ́.
Yes, sir.
Pé commissioner fún mi. Ẹ commissioner police mo sọ.
All right, sir.
Ẹ ó possible ká pàdé ní mess ní ká lè rárá ní mess lọ́la. Màá ti wà mẹ́ láti 6 o'clock. Ọ̀ jọ tó lọ́wọ́, jẹ́ kí n bá ẹ sọ̀rọ̀ later jọ. Ọ̀gá ń pè mí lọ́wọ́lọ́wọ́ báyìí. Yeah, Excellency. Okay, yeah. Excellency, sir.
Yes, my CP.
Ah, ṣé o sí sá o, ẹ̀ka san.
Wọ́n kàn pè mí náà ní bí 10 minutes ago. When I was thinking.
Kidnap. Àwọn kan pè wọ́n láwọn kidnap first lady. Ẹ receive call yẹn sìn.
Bí 10 minutes ago.
Okay. I would like to see the driver.
Well, come over now.
All right, sir.
Okay, I'll be expecting you.
Okay, sir.
Ah, Kọ́lá.
Yes, sir.
Ṣé ẹ o ti gbé délé?
Yes, sir.
Wọ́n security wà mẹ́.
Yes, sir.
Well, wọ́n ti kidnap first lady o.
Kid what?
Yes.
The first lady. Oh. Yeah, Ade. Yes. Ẹ make sure pé security ilé ọ̀gá wà tighten. Yes. Àwọn ọmọ wọn, kẹ́ improve security wọn. Ẹnìkankan ò gbúdọ̀ jáde, anybody ò tẹ̀ gbúdọ̀ wá wọn wá. Yes. Now, ti government house yẹn, kẹ́ relax a bit, but ẹ make sure pé security ilé ọ̀gá, yes, I mean government house àti personal house wọn, kó wà tightened. Yes, ẹ relax ti government house. Àwọn tó bá máa wọlé, ẹ jẹ́ kan wọlé, but ẹ make sure pé ẹ check gbogbo wọn thoroughly. Okay, then calls tó bá máa wọlé sí orí lines ọ̀gá, ẹ jẹ́ kó máa gba orí table mi kó tó dọ́dọ̀ wọn. Is that clear? Do that right away. Yeah.
CP náà ló ń bọ̀, so let's all have a comprehensive meeting.
Okay, sir. Ẹ jẹ́ kí n sáré arrange the government house. I'll get back, sir. Yes, sir.
Ayé gbọ́n èèyàn inú ayé ni ò gbọ́n o. Ìtẹ́lọ́rùn ni bàbá.
Mo wo rally yín lánàá. Mo rí tíyàwó ẹ̀ ń fọ́ káká, ó lóun ti dé, ó lóun ṣetán láti tì ẹ́ lẹ́yìn bí ìgbà ẹ̀kẹ́ Bí ti fọwọ́ tilé.
Ó rí nǹkan, ó mà ṣe gan. Ìwọ náà rí i pé ata tó iyọ̀ dùn ẹ́ wèrò bó ṣe dàbí èṣù.
Ẹ báwo wá lọ̀rọ̀ tèmi?
Títí wo ẹ̀ là lọ́rọ̀ o, wàá ní láti là dáadáa. Ìmọ̀ tó mìínú kí ló ń sọ gan, kí ni kókó tó ń try láti sọ?
Ohun tí mò ń try láti sọ ni pé nílé ti dé báyìí. Ìgbà tá a dẹ̀ jọ ń pe àpérò láàrin mi àti ẹ̀, tá a jọ gbà ní pé wàá fi mi ṣe first lady, obìnrin àkọ́kọ́. Nígbà tí ìyàwó ẹ̀ wá dé sìn, kò yé mi.
Obìnrin àkọ́kọ́ àbí? Ṣé àjọ sọ̀rọ̀ nǹkan mẹ́rin ṣá?
Ọ̀túnba Adékúnlé Ọláwùmí, tá a jọ gbà lérò ni pé tó bá ti wọlé, èmi ni màá ṣe first lady ẹ̀. Ìgbàgbé ò ní ṣe é.
First lady. Ahúnbòkèlè ọmọ ẹ̀ tẹ́wọ́, ṣé ó rò pé fẹ́ fún un jẹ ni? Títí wo alárédè ti padà dé o. Níta fẹ́ ní ṣùlọ́kà ó ti padà dé. Òun dẹ̀ ní kíní ìtọ́sí inú máa at any rate wàá wá nǹkan kan fún wọn náà.
Ọláwùmí, má fàwàdà ṣe yẹ̀yẹ́ o.
O rò pàwàdà wà nù tí ok ẹ má jẹ́ ká fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ pọ̀pọ̀lọ̀ mọ́. Ẹ n tó béèrè fún yẹn tí ó ti ga jù, o ò dẹ̀ lè jẹ́ alárẹ̀ ẹni tó ní ti dé wọ́n fẹ́ gba nǹkan.
Ọ̀túnba, má jẹ́ kí n tẹ́ o, má dojú tì mí. Òré pẹ́ àṣìrìyàn gbàgbé. Dúró, níbo níyàwó ẹ̀ wà gbà tí mò ń gbé ẹ gbójúlé, tí mò ń gbé ẹ gbẹ́kùlé? Ó wá dé tì mí, ó lóun first lady, kò lè ṣeé ṣe.
Ok, mo rántí tó ń sọ nìyẹn. Ẹ ìwọ náà ṣe mọ̀ pé kò sí nílé gbà yẹn, nítorí ṣe lè rí mi mú káàkiri náà nìyẹn. Ó dẹ̀ ti dé nsẹ̀yìn, so lábẹ́ ṣe àbí ológìní ti tàjòdè kí gbogbo àwọn èkúté ilé wọ́n para mọ́.
Ọ̀túnba, jẹ́ kí n sọ fún ẹ, ìkòkò kò ní gbomi kó gbẹ̀yìn kó tún gba ṣọṣọ. Torí lórí ọ̀rọ̀ first lady yìí, èmi ni mo ní o, jọ fún mi lẹ́tọ̀ọ́ mi.
Èmi ló halẹ̀ mọ́ yẹn o títí. Ẹ lọ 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 jókòó ara ẹ jẹ́jẹ́ o.
Ọ̀túnba, nǹkan tó fẹ́ ṣe fún mi nìyẹn. Jẹ́ kí wọ́n á sọ fún ẹ, ọ̀rẹ́ tó bá máa dalẹ̀ kì í dalẹ̀, ẹni tó bá dẹ̀ dalẹ̀ kì í dalẹ̀. Sórí nǹkan tó jú ọ̀dàlẹ̀ máa ń rí, máa fojú ẹ rí, máa jẹ́ kó mọ̀ wípé ilé ọlọ́tí tó ń wò yẹn, ibẹ̀ lè ṣinṣin kú sí. Èmi àti ẹ àṣẹ bẹ̀rẹ̀ ni ìjà bẹ̀rẹ̀ pẹ̀lú.
Ojú ẹ̀dá ń ro kókókó, wọ́n fẹ́ fòrè Elédùwà fi bíṣú, ẹ̀tẹ́ ń bọ̀ o, alágbára. Alágbára o, alágbára. Ọ̀rọ̀ kìíní tó fẹ́ dọ̀gba ò ẹ ṣọ́ra.
Yeah, we are there already. Okay. I will let you know what is going on. Yeah. Mo ń gbọ́.
Bá a ti ń bọ̀ bí a ti bẹ̀rẹ̀ àmúnà ní bí wọ́n ṣe jáde òmìnira ní àwọn.
Wait! Mo ṣe ń bèrè lọ́wọ́ ẹ̀. Ibo ni o drive dé? Kí àwọn yẹn tó gbé madam lọ. That's the question.
Iná mo ń sọ ibi bá a ti dé bá a ti dé.
Why? Kneel down! Silly. Nǹkan tí n bá bí ẹni kó dá mi lóhùn, níbo ló drive dé?
Iná ni mo ń sọ̀rọ̀ fún yín sà, bá a ti dé bíbá yìí, bí a ti Jáde from any angle nìyẹn tán cross wa, wọ́n sì ní mo sílẹ̀kùn ní tán gbé madam nìyẹn. Mo sì kàn ní kémi dojú bọ̀lẹ̀ ní oye dojú bọ̀lẹ̀ nìyẹn.
Ok. Ìgbà tán wá gbé, ibo náà drive gbà? Eré àwọn náà drive gbà?
Mo mọ̀ pé ibi wọ́n ti gbé wọn, ibi wọ́n gbé wọ́n tẹ́ gbà wá bẹ́ẹ̀ náà gbé madam padà sí lọ.
Náà pé ṣé o ò tí ì mọrú ẹ̀ṣẹ̀ tó ṣe? Báwo ni ọ̀rọ̀ ṣe ń lọ́mọ ẹ lẹ́nu báyìí tí o jẹ́ tí o respond clearly? Ah, tó bá mọrú nǹkan tó kó sí ni, wàá sọ̀rọ̀, wàá là dáadáa. Ibo náà gbà?
From nowhere ni mi mọ́ bá ṣe gbà lọ sà.
Káàkiri rò pé ìwọ ọmọ ìgbádùn, I don't think so. Ibo ni wọ́n gbà? Ibo náà gbà? Bolo náwó sí?
Wọ́n kàn jáde láti Tinubu báyìí ni sà.
Báyìí náà ti jáde.
Bẹ́ẹ̀ ni sà.
Stand up, come here. Jẹ́ kí n mọ̀ ọ́ sìn bí wọ́n ṣe gbé madam tán, wọ́n drive gba báyìí ni àbí báyìí àbí skill máa múnú bí mi wọ́ bọ́ọ̀ì. Wọ́n drive gba báyìí ni àbí báyìí, àbí wọ́n drive padà síbi tí wọ́n ti ń bọ̀?
Ibi báyìí tí wọ́n gbà wá náà gbà lọ sà.
Ẹ̀ wọ́n tún padà báyìí kí.
Ọ̀rọ̀ tí mo ti mẹ́sẹ̀ bí bẹ́ẹ̀ dàbí ẹ̀ mọ́ wọ́n kó mi yọ ọ̀rọ̀ tí lórí ọ̀rọ̀ tí mo ti mẹ́sẹ̀ lọ. Ọlọ́run sì máa kan èsì máa kan lórí ọ̀rọ̀ tí mo ti mẹ́sẹ̀ orí mi ẹlẹ́dàá mi wá.
Ọ̀rọ̀ wọn ló mọ́wọ́ àbọ̀yá wèrè ni.
Ẹ ká wo mi ni.
Ẹjọ́ máa ní, ẹjọ́ máa ní bọ́ bẹ́ẹ̀nu yóò ṣe gbó jejeje nìyẹn wọ́n tó yẹ wọ́n padà nù. Ó tún béèrè ẹjọ́ lọ yẹ wọ́n pa ẹni.
Ní ẹ ò rí wọn, I mean, ẹ rí first lady níbí báyìí àtọ̀?
Ààrí láti ìgbà tí ọkọ rẹ̀ ti wọlé onígómìnà dé ló ti ń sọ fún wa pé òun bọ̀, tá a sì retí retí retí, ààrí tí ò sí nǹkan kan.
Ṣé ẹ sì mọ̀ pé ọ̀dọ̀ wọn ò ṣe é pagiri wọ̀ báyìí? Òun náà ló ní gbogbo àsìkò tá a bá fẹ́ rí òun ká sàrànṣẹ́ sí wọn wà, òun náà ló sì lóun ń bọ̀.
Ok, mọ́mì àti dádì, kò sí wàhálà o, ṣùgbọ́n ẹ ń bá wọn sọ̀rọ̀ lórí fóònù àbí?
Ẹ a máa bá a sọ̀rọ̀, ṣùgbọ́n lọ́wọ́ àárọ̀ ìdásìkò yìí fóònù rẹ̀ ò lọ mọ́.
Ẹ à ń bá a sọ̀rọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ẹ à ń bá a sọ̀rọ̀, ìwọ gbìyànjú rẹ̀ wò ní ìsìn ẹ̀kọ́ lọ mọ́. Ẹ bàbá mi, ẹ dákun, ẹ ṣàlàyé fún àǹtọ́ bá dé.
Kò sí láburú, kò sí láburú. Nǹkan tí ẹ ṣe rí àwa ń bí ni pé níwọ̀nba àgbà tí wọ́n ti dé ipò tí wọ́n dé yìí, and gẹ́gẹ́ bí olóṣèlú, ó dàbí ìgbà tó jẹ́ pé alamí kan sọ, alamí yẹn kan gómìnà lára pé àwọn ẹlẹgbẹ́ wọn tó ń jọjọ́ olóṣèlú wọ́n fẹ́ gbé ìgbésẹ̀ kan tí ò dáa.
Pé nǹkan sí àwọn méjèèjì.
Ìdí nìyẹn tó fi jẹ́ pé àtìyàwó àtọkọ this time around wọ́n need enough security. Ẹ ti understand mi, nǹkan tó fà nìyẹn. Now that is why tí ẹ ṣe rà wá ń bí. Àmọ́ lágbára Ọlọ́run wọn ò tí ì ṣe ẹni tí yan, kò sí wàhálà ọ̀ ẹ̀kan ẹ̀ẹ́dẹ̀ẹ́dẹ́ tí ì rí wọn bí.
Kò sí nǹkan kan sí.
Kò sí wàhálà. Ẹ kàn ṣe oore kan fún wa ní sà ṣàǹgbọ́n mọ́ mi. Oh, because ẹ need adequate security bí.
Ẹ kí ni jẹba?
Ààbò tó péye. Tẹ bá rọ́lọ́pàá lágbègbè yìí, ẹ má ṣe yọ̀nà, ẹ má mi kàn.
Ọlọ́pàá?
Yes.
Ah, láyé ọlọ́pàá bò Ọlọ́run ní sọ wa, ẹ fọlọ́pàá lẹ́.
Ẹ má jò orí báwọn bàbá ọkọ mi, ọlọ́pàá bó ń gbà tá a pa àyàn. Ẹ dákun, ẹ má kò gbọdọ̀ rí báwọn, wọ́n mọ̀ fi àṣẹ yẹ̀yẹ̀ ládùúgbò ni.
Ẹ jọ̀ọ́ mà, ẹ̀yin kàn sọ bẹ́ẹ̀ ni, since tọmọ yín ti wà nípò yẹn, ẹ kì í ṣe ordinary person mọ́. Ṣùgbọ́n ẹ jọ̀ọ́, ààbò gbọ́dọ̀ wà ní gbogbo ibi tí wọ́n bá lẹ́ka sí.
Ọ̀gá ọlọ́pàá, ẹ dákun, ṣe mọ̀ pé ọkùnrin sọkùnrin ó yàtọ̀ sí ọ̀rọ̀ obìnrin? Wáyé pé nǹkan kan ló ṣẹlẹ̀, ẹ sọ fún mi.
A kò sí láburú, ẹ yóò ń ṣe nǹkan tí a tún lè tẹ̀ sí. Kò sí mọ́mì, wàhálà ò sí, kò sí.
Ọkàn wọ̀ balẹ̀.
Okay, officer.
Sir.
But I think the two of you should remember what I told you last.
Yes, sir. Yes, sir.
Survey. That is you àti wọn náà.
Sir.
Pé jẹ́ nìyẹn.
Ó dájú yọ lẹ́yìn ìkọjá yẹ orun orí kẹ̀kẹ́. Ìbéèrè ni ọjọ́ mélòó la ó lò láyé tàbí mọ̀ nínú. Kò sáré títí iwájú ló ti bẹ́lẹ̀ dùn ó mà ṣe. Ẹ wá wá pín, ẹ wá wá pín rọrọ, ẹ wá wá pín rọrọ o. Ọjọ́ mélòó la fẹ́ lò? Ẹ wá wọ ọlọ́gbọ́n àgbọ̀n. Láàrin wẹ̀yìn inú ayé máa bá bẹ́ẹ̀. Wọn ò rọrùn sá, ẹ wá wá pín rọrọ. Ọgbọ́n ju agbára lọ, ilé san mí dùn joyè ẹ wá kọ́gbọ́n. Àṣeniyá ṣera rẹ̀ bó ti wù kó pẹ́ tó ènìyàn. Ẹ lọ́jọ́ kò jẹ́ báwùjọba ó jẹ́ ẹ̀bà láyé. Èrò ayé ẹ̀gbọ́n ṣẹ́tìrì tá a pín. Ṣẹ́tìrì tá a pín rọrọ̀ o. Ẹ wá wá pín rọrọ̀ o. Jìn sí o. Ẹ wá wọ ọlọ́gbọ́n àgbọ̀n jù. Ṣé bí akárá yòókù lọ. Inú ayé máa bú ẹ. Iná ayé kò wọn ò rọrùn sá. Ẹ wá wá pín rọrọ̀.
Excellency, sir. A ti kọ́ virtual every place tí wọ́n lè gbà. But till now, sir, a ti rí anything láti lead wa.
Ah, CP, kí lẹ wá ń sọ báyìí? Ẹ má sọ pé ẹ lè solve case yìí o.
Ah, not at all, sir. Not at all. Ọlọ́run á bá wa solve problem yìí, kò sí wàhálà. Nǹkan tó kàn ṣẹlẹ̀ ń bẹ̀ ni pé a máa need the driver wọn láti interrogate ẹ̀ dáadáa. Ẹ kàn fún wa ní time díẹ̀ náà ni, sir.
Ẹ wà ní time náà ní problem, kò sí time, ọjọ́ ń lọ.
Ah, kò sí wàhálà, kò sí wàhálà. We will do it. God will solve it.
Okay, ẹ kúṣẹ́, ẹ kúṣẹ́.
Excellency, sir. Ilé àwọn parent first lady for security purpose, at least for the time being.
Ah, good. That's a good idea. Good idea.
Kò sí wàhálà, sir. That's my duty. That's my duty. Kò sí wàhálà. I just want to advise you, sir. Pé kẹ́ máa ronú o. Just take it easy. As the thing is going on, èmi mọ̀ pé àní pẹ́ rí wọn mú. Okay, sir. Thank you, sir.
Bye.
Bye, sir.
Alágbára o, alágbára, bọ̀rọ̀ kìíní tó fẹ́ dọ̀gba ò, ẹ ṣọ́ra. Ọba tó fẹ́ délé dùmarè, ìjàmbá ń bọ̀ o. Àlejò ayé sáyé dá.
Títí! Títí! Ìwọ kí ló bẹ̀rẹ̀ pẹ̀ náà? Ta ló rò pé ó jẹ́ nílùú yìí? Ọmọ mi ni ó ti gbàgbé. Ẹ olóhùn fi ọwọ́ pa idà mi. Máa bẹ̀.
Jọjọjọjọ. Ó dẹ̀ ń pariwo, ilé ẹ̀ ló rò pé wà ní.
Èmi ló ń bá wí yẹn o. Èmi ló ń bá wí yẹn o. Ọmọ pé mi níjọba ni. Ọmọ kò fẹ́ bá jọba jà. Torí màá ní kílẹ̀ lanu báyìí kó gbé ẹ̀mí pátápátá. Wọ́n á tiẹ̀ mọ́lé tó ní búrọ̀ ẹ̀ mọ́ láíláí. Ẹ̀yin ẹ lọ pẹ́ lọ kidnap ìyàwó tèmi. Ṣé torí ọ̀rọ̀ first lady ò jẹ́ first lady? Dandan ni wọ́n fi ń jẹ́ first lady ni.
Láago mélòó ìjọba tèwo? Ó ti gbàgbé pọ́bìnrin lèmi ni. Títí ló ń bá sọ̀rọ̀. Ẹ̀gbin, jẹ́ kí n sọtọ́ fún ẹ, máa fi ara mi hàn ẹ́, máa jẹ́ kó dá mi mọ̀, máa jẹ́ kó mọ̀ pé kíkéré labẹ́rẹ́ kéré, kì í ṣe mímì fàájì ẹ. Máa jẹ́ kó gbàgbé pé o ṣẹ́gun gọ́vnà rẹ̀.
Wo, ó dà pé o ti gbàgbé o, o ti gbàgbéra o. Màá dẹ̀ deal pẹ̀lú ẹ. Màá dẹ̀ deal pẹ̀lú ẹ. Ó dà pé nǹkan tó fẹ́ nìyẹn. Wọ́n ti gbàgbé pátápátá ẹ̀ tèmi jẹ́. Ah! Wọ́n lè bá ìjọba jà ni. Ó lè bá ìjọba, màá fi nǹkan tó ń jẹ́ ìjọba hàn.
Ta ni ìwọ lásán èkejì ajá?
Wàá gbúrò mi. Wàá gbúrò mi.
Ìwọ.
Ọgbọ́n ju agbára lọ, ilé san mí dùn joyè ẹ wá kọ́gbọ́n. Àṣeniyá ṣera rẹ̀ bó ti wù kó pẹ́ tó o ènìyàn. Ẹ lọ jókòó jẹ́ bá òjọba ó jẹ́ ẹ̀bà láyé. Èrò ayé ẹ̀gbọ́n ṣẹ́ ti rí ta pín. Ṣẹ́ ti rí ta pín.
Bí CP ṣe ń handle case mi ò like rárá.
Excellency, èmi náà ti ń wò bẹ́ẹ̀, ó dà ní pé ṣẹ́yìn ò yé.
Ẹ kí wàá ní kí n ṣe? Ìyàwó mi là ń sọ̀rọ̀ ẹ̀ yìí. Ẹ wo, ẹ bá presidency sọ̀rọ̀, ẹ jẹ́ kí wọ́n redeploy máa kúrò.
Excellency, ẹ má worry, Ọlọ́run akọ mi máa ṣe.
Excellency, sir.
Yes.
If I may come in, sir.
Ẹ sọ̀rọ̀ sọ̀rọ̀.
Níbi àwọn iṣẹ́ wa tá a máa ń ṣe, ó ní one particular man tó yẹ pé area of specialization ẹ̀ kidnapping ni. Yes, sir.
Ẹ ṣe commissioner ni?
It's not a commissioner, sir.
Ó wà ní ìlú ló wà ní.
Ah, I'm not sure. One of the states.
Wo wàá fún wa lórúkọ ẹ, ẹ jẹ́ kó gbé yẹn wá.
Excellency, ẹ fọkàn balẹ̀, ẹ tí mo máa ṣe lórí ẹ̀sìn yẹn. Thank you for that information.
Yeah, gbọ́ bó ṣe jẹ́ nìyẹn. Oh, Yínká.
Sir.
How are you? Ṣàlàfíà. Mo ti dá ẹjọ́ kò pẹ́, o ti pẹ́ ti wọlé àbí?
Bẹ́ẹ̀ni sir.
Ok. Yeah, kí ni nǹkan tó fẹ́ rí mi fún gan?
Ẹ mo gbọ́ ní news pé wọ́n ní wọ́n ti transfer yẹn kúrò ní state yìí. Mo dẹ̀ sọ wo pé ẹ jẹ́ kí á gbọ́ ìlú ìkíwọ̀n rẹ̀ sir.
Ẹ òótọ́ ni wọ́n ti transfer mi. But àwọn ẹ̀gbọ́n ẹ̀ tó kù, everybody ló ti mọ̀.
Àwọn but èmi wá tó ń wò pé ṣé kò ṣe ṣe ọwọ́ governor state yìí ni?
Oh, sórí ẹ̀yin ẹ fi gbogbo yẹn lẹ̀. Bóyá iṣẹ́ ọwọ́ gómìnà yẹn ni o àbí iṣẹ́ ọwọ́ ẹlòmíì, ẹ fi sílẹ̀. Àkọ́kọ́ náà, kò sí gómìnà kan tó lè terminate appointment police commissioner. Kò dẹ̀ tún lè transfer ẹ̀. It is not a state affairs. Ẹ láti federal lọ́hùn ni. Òun ló mọ nǹkan ẹjọ́ tó ń rò ní òkè lọ́hùn kí transfer tó wáyé o, ní doubt yẹn o. Yàyà ọ̀bọ̀ ju gbogbo ẹ lọ, gbogbo nǹkan tí mò ń ṣe fún yín náà kò ní sí àtọ̀ ẹ̀yẹ má worry tí after all kì í ṣe iṣẹ́ ìdọ̀tí náà ni ẹ̀ ń ṣe, ẹ̀ fẹ́ dààmú ni, kò sí wàhálà. O ti gbọ́, ẹni tí wọ́n ń gbé bọ̀ ń bí as a police commissioner, ọ̀rẹ́ mi náà ni. Yeah, kò sí wàhálà ṣùgbọ́n. Yeah, ẹ máa just go, ẹ máa lọ sí the motor now, meet you there. Okay, o ṣe Yínká.
Kan tí mo sọ náà nìyẹn díẹ̀. Ṣé kò ń ṣe yẹn ló máa fa distance láàrin mi pẹ̀lú ẹ̀?
Fúnkẹ́, irú ọ̀rọ̀ wo nìyẹn? Ìyẹn ò lè fa distance, kò lè fa distance.
All right.
Màá fẹ́ kí wọn náà kọ́kọ́ fi nǹkan kan wò pé ok, mo tiẹ̀ fẹ́ mọ̀ bóyá ẹni yìí nífẹ̀ẹ́ mi àbí kò nífẹ̀ẹ́ mi. Ìgbà tó wà ní state ń bí, bóyá opportunity yẹn ló ń lò tó fi ń rí mi, tó ń tàn mí jẹ, tó ń fi yẹn ṣú mi lójú. Ọ̀ ìgbà tó ń gbé lọ yìí, kí n wò bóyá ó máa create time for me, and I'm not the time. Máa create time yẹn. Out of no time, èèyàn á wá time. Understand me? There's no problem. I'll try my best. Ẹni jìnnà sí. Okay. Yeah, mo máa ṣì pè é rán mi.
All right, okay.
Ṣùgbọ́n thank you. Yeah, thank you. O ṣé.
Now, my CP, ẹ bẹ́ẹ̀ ń ṣe dé sìn, mo nígbàgbọ́ pé case àárí parí ẹ̀. You see, the former CP yẹn kò ṣiṣẹ́ yẹn bí mo ṣe fẹ́. But anyway, ẹ jẹ́ àgbàgbé òun ṣe bẹ́ẹ̀ wà conversant pẹ̀lú gbogbo situation tó wà on ground.
Mo wà wíẹ̀, sir.
Well, at any rate, gbogbo ń tẹ́ bá ní CSO á fún yín, mo expect pé jọ máa ṣe hand in hand.
All right, sir. CSO.
Yes, sir.
A máa need àti rí yín for further investigation.
No problem, sir.
Ó dájú yóò lẹ́yìn ìkọjáyé orun orí kẹ̀kẹ́. Ìbéèrè ní ọjọ́ mélòó la ó lò láyé tàbí wẹ̀wù irin. Ó sáré títí iwájú ló ti bẹ́lẹ̀ dùn wá, ó mà ṣe. Ẹ wá wá pírọ̀rọ̀. Ẹ wá wá pírọ̀rọ̀. Ẹ wá wá pírọ̀rọ̀ o. Ẹ wá wo wa ènìyàn. Ẹ wá wo ọgbọ́n ènìyàn ó ti ń tẹ̀wọ̀n.
Ẹ madam, ó dàbí pé ẹ cooperate pẹ̀lú.
Inú ayé máa
Ṣé rí tí mo sọ fún yín n tó máa ṣe yín náà láǹfààní ni? Ẹ kọ́ Cooperate now.
Mo ní mi ò mọ nǹkan kan lórí ẹ̀. Ṣé n tí mi ṣe kí n sọ pé mo ṣe ni? Èmi fúnra mi gan mo ní interest lórí commissioner ẹ̀.
Ẹ madam, commissioner of police wọ́n ṣì wà round. Ẹ ṣì mọ̀ wípé àwa ọlọ́pàá ọ̀rẹ́ aráàlú ni wá náà. Àlàáfíà tí inú là ń fẹ́.
Mo ní mi ò mọ nǹkan kan pa ẹ̀.
Nítorí tí inú ló tá a ṣe.
How are you, my dear?
Yes.
Dada.
Welcome, sir.
How are you, madam?
I'm fine.
Ẹ ṣe wa okay?
Àti gbọ́.
Ẹ kú iṣẹ́.
Yes, sir.
Ẹ̀yin ni Iron Lady?
Yes.
Okay, I see. Ẹ jọ̀ọ́, madam, kí ni ohun tí ẹ mọ̀ nípa missing first lady?
Missing first lady? Mi mọ nǹkan pa ẹ̀.
Iron Lady, ẹ ní láti come out fún mi kẹ́ ẹ sọ ohun tó ń jẹ́ òtítọ́ rọ̀ fún mi. As the commissioner of police of a state, ẹ gbọ́dọ̀ fi nǹkan pamọ́ fún mi o. Ẹ jẹ́ kí n mọ bí nǹkan ṣe lọ, ká lè mọ bá ṣe máa cover yín. Kí ni tẹ́ ẹ mọ̀ nípa missing first lady?
Commissioner, kidnapping yẹn kò jẹ́ nǹkan kan sí mi because ṣé first lady ṣójọ ẹnẹ governor ni? Commissioner, first lady tẹ́ ẹ̀ ń wò yìí kó jọra wọn pẹ̀lú governor. Kò dẹ̀ possible kí first lady bá mi du ipò iron lady. Ah, kò possible rárá rárá. So mi mọ nǹkan kan pa kidnapping yẹn.
So ẹ wá ń wò pé kí ni missing ẹ fẹ́ dà fún yín?
Yes.
Ó da igba fún yín, ó da a lot fún yín. Ṣé bí ẹ̀yin àti gómìnà lẹ́jọ́ ń fa tìbí abẹ́rẹ́ àgbọ̀ ni?
Mo ní mi ò lè parọ́ fún yín, kò sí nǹkan kan tó jọ àjọra wa náà. Mi ò dẹ̀ lè fẹ́ kún gọ́vnà, èmi ò ń ṣèyàwó ẹ̀.
Ṣé bí ẹ̀yin àti gómìnà lẹ́jọ́ ń du tìbí báyìí?
Kọmíṣánná, kò sí nǹkan tó jọ rárá. No, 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 no.
Kì í ṣe ipò gómìnà lẹ́jọ́ ń dù, lẹ́jọ́ ń fa ọ̀rọ̀ ipò kan. Torí náà ẹ̀yin ni first suspect a gbọ́dọ̀ kọ́kọ́ ronú sí.
Wá, èmi àti ò fa anything. Yes.
All right. Tí a bá tún need the further investigation, màá ké sí yín. Ó sì. Rí mi lọ́fíìsì.
All right, sir.
Ẹ ṣé, kọmíṣánná. Ó ga ọ. Dúró ná, ṣé o lálàá ni àbí wọ́n sọ fún ẹ wípé mo mọ̀ ń pa màmá yín tán gbé lọ?
Rárá ma, but èmi fúnra mi pẹ̀lú gbogbo àlàmọ́ tó wà láàrin yín àti daddy, àdèmọ́ tó ń díjà lẹ̀ láàrin yín méjèèjì. So ẹ jọ̀ọ́ torí Ọlọ́run mà, ibikíbi tí ẹ bá gbé mummy wa pamọ́ sí, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ni.
Mo ní mi ò mọ nǹkan kan pa màmá yìí tí wọ́n gbé lọ. Kí ló bá mi sọ náà?
Ó dàbí pé ohun tí mo sọ ti ń bí inú mà. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mo fi Ọlọ́run Elédùmarè bẹ̀ yín, ibikíbi tẹ́ ẹ bá mọ̀ tí mummy wa wà, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Jókòó, jókòó, kó lè tó yẹn.
Ẹ ṣe ma.
Wo, níwájú Ọlọ́run àti ènìyàn, èmi náà nírú yín. Ṣé màá wá gbé màmá yìí pamọ́? Kí ni mo fẹ́ fi ṣe? Èmi náà dẹ̀ gbàdúrà kí n sọnù máwọn ọmọ mi lójú. Mi mọ nǹkan kan pa ẹ o.
Ẹ jọ̀ọ́, ṣé mo lè gba nọ́mbà yín tàbí kí n fún yín tèmi, so that tí ẹ bá ní any information tàbí tí mo bá ní kankan tí mo fẹ́ béèrè, màá lè pè yín?
Kò lè tó yẹn, jẹ́ n fún ẹ tèmi.
Ok ma.
08067513689.
Ẹ ṣe gan. Màá fi flash yín sódà ẹ máa ní nọ́mbà tèmi náà lọ́wọ́. Ẹ jọ̀ọ́ máa, should in case tẹ́ bá ní anything tó máa assist lórí ọ̀rọ̀ rírí mọ́ yìí, ẹ jọ̀ọ́ ẹ má ṣàlàyé pé yín. Èmi náà dẹ́ pé yín tí mo bá rí anything. Ẹ ṣé gan.
Ó dàbọ̀, ó ṣe o.
Ẹ ṣé gan.
Yo. Mo máa sùn kọ́rọ̀ ẹ gbà mí o. Ọlọ́run má jẹ́ káyé sọ mí lórúkọ tí ò ń ṣe tèmi. Mi ì dẹ̀ mọ̀ nǹkan kan pa ẹ̀ o. Ẹ̀gbin yìí pọ̀ o. Ọmọ yẹn lórí láyé, ó dẹ̀ tún wá bá mi nú ilé. Ṣé kìí ṣe pé orúkọ mi ti ń bàjẹ́?
Orí mi ló ṣáájú ayé
Ẹ gbà mí.
Nǹkan tẹ́ ń try láti sọ ń sìn ni pé ẹ mọ nǹkan kan pa wọ́n ṣe kidnap ìyàwó governor?
Mo ní mi ò mọ nǹkan kan pa ẹ̀. Ah, ah, ṣé ànàgó ni mò ń sọ létí ẹ ni? Ah, ṣé bọ́mọ Yorùbá ni ẹ́?
Ẹ má bínú, ẹ má bínú. Ó dàbí pé inú tí ń bí yín. But àwọn nǹkan tí èmi gbọ́ pẹ̀lú gbogbo findings mi, wọ́n jẹ́ kó di mímọ̀ fún mi pé ẹ̀yin àti governor five and six ní wọ́n ní pé ẹjọ́ máa ń wọlé, ẹjọ́ máa ń jáde ni. I mean, wọ́n ní pé close gan.
Ẹ nígbà kan rí nìyẹn.
Fine, nígbà kan rí, but ń sìn, báwo ni ẹ ṣe jọ wá?
Oníkálukú ó ti máa yé.
Oníkálukú ti máa yé ara ẹ̀.
Yes.
Ok, ẹ jẹ́ ká tún wò báyìí. Ẹ má bínú, ṣé kò ń ṣe pé bóyá torí ẹ̀yin àti governor bóyá ẹjọ́ níkùnsínú, ìkùnsínú tó ń ṣẹlẹ̀, àmì ìjà tó jọ wà láàrin ẹ̀yin méjèèjì, òun ló jẹ́ kí ó lè má jẹ́ ẹ̀yin fúnra ara yín lẹ ṣe ṣètìgẹ́, bóyá ẹ rán yàn, I mean, láti kidnap ìyàwó gómìnà pé òkè jẹ́ kí n kàn tọ́jú ìyàwó ẹ̀ fúngbà díẹ̀, ó lè má jẹ́ pé bóyá ẹ fẹ́ ṣe ń kà, so bóyá kí àárín yín lè settle padà.
Mo ní mi ò mọ nǹkan kan ń pa ẹ̀. Ẹ̀dìẹ lásán mi ò lè dágbé. Ábìlì tàsé ènìyàn. Ah, èmi náà fẹ́ jẹun ọmọ o. Mo dẹ̀ gbàdúrà kó náà jẹun ọmọ. Èmi kọ́ ni mo ṣe o.
Nǹkan tẹ̀yin sọ náà ni pé ẹ mọ̀ kankan pa ọ̀rọ̀ yìí.
Èmi fúnra mi gan-an, ọ̀rọ̀ yẹn ń dùn mí. Ó tún bà mí lórúkọ jẹ́ káàkiri. Tí lè bá rí mi, wọ́n á ní kí ló mọ̀ nípa ìyàwó governor? Kí ló dé kàn mí pẹ̀lú ìyàwó governor? Kí ló kàn mí? Iron lady ni mí. Ìgbà tó wọlé tó ló fẹ́ bá mi sọ̀rọ̀, inú mi dùn torí pé mo ti rí ẹ pé ọmọlúàbí ènìyàn ni, ẹni tó lè bá mi ṣèwádìí ọ̀rọ̀ yẹn gangan ni ẹ. Èmi fúnra mi tí n bá mẹni tí a jí ọ̀rọ̀ náà ṣe lé lórí, mo ní nǹkan ṣe pẹ̀lú ẹ̀.
Ẹ ṣe, ibi tí mò ń lọ gangan òun lẹ dé yìí. Bẹ́yìn fúnra yín ṣe sọ ń sìn pé tí ẹ bá mẹni tó ṣiṣẹ́ yẹn, ó ní nǹkan tẹ́ máa bá ṣe.
Yes.
Nǹkan tọ̀rọ̀ tá à ń sọ yìí, ó ti ń bẹ̀yìn fúnra yín lórúkọ jẹ́. Ó yẹ kẹ́ lè gbà mí láàyè, I mean, ká lè jọ ṣiṣẹ́ papọ̀. Àwọn ìbéèrè tí máa ń béèrè lọ́wọ́ yín, kẹ́ máa dá mi lóhùn. Ẹ má bínú mà, ẹ má bínú mà. Irú àjọṣepọ̀ wo ló wà láàrin yín àti gómìnà?
Ṣùgbọ́n ó láṣejù lọ́wọ́, ó ti ń kọjá yìí ẹ o.
Ẹ má bínú. Ẹ jọ̀ọ́ mà, kí ni nǹkan tó fàjà láàrin ẹ̀yin àti gómìnà kankan?
Ó bàjẹ́, kí ló fẹ́ mọ̀? Kí ló kẹ̀ ẹ́? Kí ni tiẹ̀? Enough is enough. Óyá, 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 dìde, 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 wá máa lọ, wá máa lọ jọ. Óyá, wá máa lọ.
Ẹ wá wá pírọ̀rọ̀ o. Ẹ wá wá pírọ̀rọ̀ o. Ẹ wá wọ ọlọ́gbọ́n àgbọ̀n jù. Àwọn tó gbọ́n ọgbọ́n wọn ń bẹ nínú ayé máa bú ẹ. Inú wọn bú o. Wọn ò rọrùn sá. Ọmọ ẹ wá wá pírọ̀rọ̀. Ẹ wá
Ó yá, jẹ́ ká jọ débẹ̀ o, èèyàn ńlá ló l'Ògbómọ̀ṣọ́.
Ọ̀rẹ́, ó jìnnà sí wa nígboro, àwọn tí ẹ ń dúró díẹ̀ ń tá máa tipẹ́tipẹ́ náà.
Pàdé ẹ, o ò lè understand, ṣọ́rọ̀ mi yẹ. Ó yẹ kó rẹ̀ yí ẹ náà. Ó yẹ kó mọ̀ náà pé ìsìn tí chairman mi ti di governor, you understand, ah, everything ti change. Wọ́n tó wá ṣẹlẹ̀ ni pé ibi tí wọ́n fi mí sí, the protocol office tó fi mí sí, it's so vital to the governor. Tó yẹ pé mi ò gbọ́dọ̀ fi ṣeré, mi ò gbọ́dọ̀ treat it with levity at all. It's a special area tó yẹ pé èèyàn gbọ́dọ̀ treat with levity. Ṣọ́rọ̀ mi yẹ? So èmi mo handle gbogbo protocol office governor. Ìwọ́n tó wá bà gbogbo ẹ̀ jẹ́ ni wípé ó ní special area tí mo head, èmi lẹ́ni mo wà ní charge. Mo dẹ̀ gbọ́dọ̀ máa report fún governor bí everything ṣe ń lọ daily, you understand? Ìwọ́n tó fà á nìyẹn. But there's no problem now. But mo ti reconnect pẹ̀lú ẹ̀yin guys. Anytime tẹ́ bá need me, just holler me.
Problem. Ọmọ máa expect ẹ tí bá lè ní máa gbá ẹ láago wọn sọ àfọ̀rọ̀ ẹ sí ọ̀nà.
Àgbà yìí kò sí o. Okay. Hello. Yeah. Kí ló happen? Ẹ kò sí problem, kò sí problem. Ibi tí mo jìnnà, I'm close by. Ẹ máa débẹ̀ sí, just give me 2-3 minutes, okay?
Ẹ màá dé bẹ̀ sí. Ẹ ṣe, ẹ ṣe. Okay, no problem. Mo ń bọ̀. Ṣé ti rí nǹkan tí mo sọ nìyẹn? I have to go now.
O fẹ́ máa lọ nìyẹn kọ́ yẹn? Ẹ kò sí problem, tí n bá ti ní ìdẹ̀ máa gbá ẹ láàmú.
Kò sí problem náà, o ti ní nọ́mbà mi lọ́wọ́ náà. Ìwọ pè mí náà, I will be there for you. Àbí wàá gbà yìí. Gba ìpàdé ẹ̀ yé wọn. Màá settle bill rẹ̀, don't worry, okay?
Túlétúlé àtọwọ́ bòkú lójú o. Òun ojú ń wá ojú àárí. Ìpín mi dọ̀ọ́ Èdùwà, kí má sáré igbó, kí má sáré igbó, wá kọ́ lólú igbó. Alágbára o, alágbára. Ọ̀rọ̀ kìíní tó fẹ́ dọ̀bà ò ẹ ṣọ́ra. Ọba tó fẹ́ délé Dùmarè, ìjàmbá ń bọ̀ o. Àlejò ayé fẹ́ sáyé dá wa ìlọ.
Kí ni gbogbo eléyìí? Kò lọ straight. Ó kàn bẹ̀rẹ̀ sí ní wọ́kọ̀rọ̀ káàkiri. Ṣé kò ń ṣe pé bọ̀bọ̀ ìtẹ̀mọ̀ pé mo wà lẹ́yìn òun? Ṣó sọ pé òní wọn kún ni? Èmi Bọ̀sùn fúnra mi, mo ní gbàlábọ̀ lọ́wọ́ ẹ̀. Ibi tó bá wù ẹ́ kó wọ̀. Níwọ̀n bá gba tí epo bá ṣe wà nínú mọ́tò mi, àjọ máa wọ̀ bẹ́ẹ̀ ni. Ikú dẹ̀dẹ̀dẹ̀ ni, dẹ̀dẹ̀ náà ń dẹ̀kú. Èmi máa ní Bọ̀sùn. Ohun tó bá gbà la máa fún. Kì í sú mi, kì í rẹ̀ mí. Bá jẹ́ ẹ bá pogun ọdún láyé, ẹran ògún ni o lè máa mú. Bá jẹ́ ṣògùn bọ́ ṣọgbọ́n, àgọ́ ló máa dé gbẹ̀yìn.
Ọ̀rọ̀ kìíní tó fẹ́ dọ̀bà ò ẹ ṣọ́ra. Ọba tó fẹ́ délé Dùmarè, ìjàmbá ń bọ̀ o. Àlejò ayé fẹ́ sáyé dá wa ìlọ. Túlétúlé àtọwọ́ bòkú lójú o. Òun ojú ń wá ojú àárí. Ìpín mi dọ̀ọ́ Èdùwà, kí má sáré igbó, kí má sáré igbó, wá kọ́ lólú igbó. Alágbára o, alágbára. Ọ̀rọ̀ kìíní tó fẹ́ dọ̀bà ò ẹ ṣọ́ra. Ọba tó fẹ́ délé Dùmarè, ìjàmbá ń bọ̀ o. Àlejò ayé fẹ́ sáyé dá wa ìlọ. Ayé gbọ́ èèyàn inú ayé ni ọgbọ́n o. Ìtẹ́lọ́rùn ni bàbá ìwà. Ojú ẹ̀dá ń ro kókókó. Wọ́n fẹ́ fòrè Elédùwà fi bíṣú. Ẹ̀tẹ́ ń bọ̀ o, alágbára. Alágbára o, alágbára. Ọ̀rọ̀ kìíní tó fẹ́ dọ̀bà ò ẹ ṣọ́ra. Ọba tó fẹ́ délé Dùmarè, ìjàmbá ń bọ̀ o. Àlejò ayé fẹ́ sáyé dá wa ìlọ. Alágbára o, alágbára. Ọ̀rọ̀ kìíní tó fẹ́ dọ̀bà ò ẹ ṣọ́ra. Ọba
Kí ló máa ń ṣe tó máa ń gbọ̀nà?
Mi ì gbọ́n sá.
Wọ́n á sọ géètì ṣíṣe, ó sọ di bàbàrà.
Ẹ má bínú.
Sílẹ̀.
Bàbá ìwà. Ojú ẹ̀dá ń ro kókókó. Wọ́n fẹ́ fòrè Elédùwà fi bíṣú. Ẹ̀tẹ́ ń bọ̀ o, alágbára.
Elédùmarè ìjàmbá pọ̀.
Láàrin, Ṣó mọ̀ wípé ipò tó wà yìí, ṣó mọ̀ pé mi fúnra mi mo lè yọ ẹ́ kúrò nínú ipò yìí tó bá ti lè cooperate pẹ̀lú mi? Wúra ẹ̀ náà, wúra ẹ̀, wo bó ṣe ṣera ẹ̀, wo bó ṣe ń nà ẹ̀, wo bó ṣe ń tọ́jú ẹ̀ náà. Ó dẹ̀ ó kọ́, ó sọ̀rọ̀, ó jẹ́wọ́. Àwọn wo lẹ́jọ́ ń ṣe business yìí? Àwọn wo náà ń rún ẹ̀? Àwọn wo ni bàbá àsàlẹ̀ yìí? Kàn jẹ́ kémi mọ̀, mo máa yọ ẹ́ kúrò straight, àbí?
Mo ti ṣetán láti jẹ́wọ́.
Ó lóun ti ṣetán láti jẹ́wọ́.
Ó dà bẹ́ẹ̀.
Kò burú.
Gọ́vnọ̀ ló rán wa ṣẹ́. Òun dẹ̀ ló nílé tí a kidnap first lady sí. Shit. Come on. Why do you embarrass me now? Do you think I'm stupid? Torí pé mo sọ fún ẹ pé màá jẹ́wọ́ fún ẹ. Look man, mi ò care man. Ẹ ti destroy me already now. So what you talking about? Kí ló ń sọ? Nǹkan tí mo fẹ́ kó yé ẹni wípé mi ò kàn lè déédéé kàn ronú pé kí n kàn máa parọ́ kí n sọ pé gọ́vnọ̀ òun ló rán mi níṣẹ́. I know what I'm talking about. Mo mọ̀ nǹkan tí mo ń sọ. So please.
Láre, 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 má bínú nǹkan tí mo sọ. Ó mọ̀ kò easy fún mi láti believe. Kò sẹ́ni tó máa sọ̀rọ̀ ilé fún tó máa believe ẹ̀ náà. Bọ̀ tó bá jẹ́ pé.
Tí o bá believe me, má believe me. I'm not begging you láti believe me. Gọ́vnọ̀ òun ni ó rán wa níṣẹ́.
Má bínú, I'm sorry. Jọ̀ọ́ torí Ọlọ́run.
Má bẹ̀ mí náà tó bá believe me.
Ó dájú yọ lẹ́yìn ìkọjá yẹ orun orí kẹ̀kẹ́.
Gómìnà ló wá níṣẹ́. Fine, kò sí wàhálà.
Ìbéèrè ní ọjọ́ mélòó la ó lò láyé tàbí bẹ̀rù rírí.
Mo máa ń kí n ṣe.
Ó sáré títí iwájú ló ti bẹ́lẹ̀ dùn wá, ó mà ṣe.
Dìde kọjá ká lọ. Bọ́lá tí ń lọ. Ṣé bí mo sọ fún mi bó ṣe máa kúrò níbí? Ṣé mi ní ìṣáájú mi kàn máa mú ẹ lọ sí i? Dìde kọjá ká lọ.
Ẹ wá wo wa ènìyàn. Ẹ wá wo ọgbọ́n ènìyàn, ó ti ń tẹ̀wọ̀n. Inú ayé máa bú ènìyàn gọ̀ láyé. Ọlọ́run ẹ wá wá wí rọ̀rọ̀. Ẹ wá wá pírọ̀rọ̀ o. Ẹ wá wò wọ́n o. Ẹni tó sùn ní kẹjí ẹ má jìyà.
Yeah, ó ṣe. Ẹ ó mọ nǹkan tó máa ṣe fún mi sìn. Jọ, ẹ má bá mi lọ sí number 5B. Yeah, ní Owódé. Ẹ àwọn guys yẹn, wọ́n ní pọ́n ti wà ń bẹ̀yìn sìn sìn. Ẹ máa lọ bá mi arrest gbogbo wọn. Ẹ mo fọlọ́run bẹ̀, nǹkan kan wà tó important. Má jẹ́ kí nǹkan kan ṣe first lady. Ẹ wà very very careful. Ẹ tẹ́ bá ti kó wọn tán, tẹ́ bá ti lọ sí station yìí, wọ́n kàn á là mí, yà máa mú ẹ ń bẹ̀. Ẹ máa wá bá mi bẹ̀, wá bá mi bẹ̀. Thank you very much, my brother. Yeah, ṣe.
Ayé rọrọ ẹlẹ́mọ̀ ẹ̀wà pírọ̀rọ̀ o. Agbára pẹ̀lú èèyàn ó ń jà fitafita o. Oríṣà mi lájò ayé ni mo ń bẹ Elédùà o. Ẹ jí ẹni tó ti sùn, ẹ fà pírọ̀rọ̀ ó sílẹ̀. Ẹni burú mọ́ ẹ̀dá ẹ̀gbà, èèyàn eléke ló pọ̀ láyé àpírọ̀rọ̀ o.
That reminds me. Ṣó ti gbọ́ latest news?
Yeah, mo ti gbọ́. Ṣé bí nípa ti pé ẹnìkan tó wà ní high authority wà involved ni? Yẹn ò new.
No. Ọ̀rọ̀ mà ti kọjá yẹn. Yeah.
Wá nìyẹn.
Lanre to open up.
That's lovely.
Ó dẹ̀ ti sọ àwọn tó wà involved nínú case yẹn.
Táwa ló finger?
He has named your dad as the mastermind.
What? The governor? You mean my dad?
Yes, and very soon, wọ́n máa arrest dad ẹ̀.
Why? I don't know. But yẹn náà la máa wádìí láti mọ̀.
Ayé gbọ́n èèyàn, inú ayé ni ò gbọ́n o. Ìtẹ́lọ́rùn ni bàbá ìwà. Ojú ẹ̀dá ń ro kókókó. Wọ́n fẹ́ fòrè Elédùwà fi bíṣú. Ẹ̀tẹ́ ń bọ̀ o. Alágbára.
Ẹ ṣe sùúrù náà, madam tẹ wà lélẹ́yìn náà.
Ẹ jọ̀wọ́ ká lẹ́yìn o.
Madam, ẹ fọkànbalẹ̀, ọlọ́pàá ni wá. Àwa láti wá save life yín ni. Tó bá move bẹ́ẹ̀, màá ní kó fìbọn fọ́ orí ẹ̀ dànù sí i. Bóyá.
Now let's go.
Bóyá.
Let's go. Up.
Madam, ẹ fọkànbalẹ̀.
Ẹ ṣe o.
Ká sọ̀rọ̀ bá wà pàkà tètè lọ mú nǹkan tó ń ṣẹlẹ̀
Ọ̀nà ọ̀nà máa.
Àṣírí. Ṣẹlẹ̀ tí bí ẹ̀ ti pè.
Ẹ̀yin boys.
His Excellence. Bàbá.
Pẹ̀lẹ́. Ṣé ìkan náà boys ẹ̀?
Yeah.
Bàbá tílé.
Ok. Kí lórúkọ tẹ?
Basket.
Basket.
Yeah.
Ok, wo meeting kan ni mo wà. Mo sáré jáde ni. Ẹ so mi ní pẹ́, mo láti padà lọ. Now, iṣẹ́ kan wà tí mo fẹ́ gbé fún ẹ. Ẹ láti ṣe bó ṣe máa ń bá mi ṣe àwọn ṣó ti yẹ.
Kò sí
Ló máa, no problem. Yes. Ṣe bẹ́ẹ̀ mo ìyàwó mi.
Dáadáa bàbá.
Ẹ máa kidnap ẹ. Yọ. Mi yé mi o. Mi rẹ̀ fẹ́ questions kankan lórí ilé.
Okay.
Ẹ kàn kidnap ẹ. Ẹ dẹ̀ gbé lọ síbi tí mo sọ. Now, màá ní kí Láńre kó máa liaise pẹ̀lú yín because èmi máa wà ní background. Mo gbọ́dọ̀ fura o. Okay? So bá a ṣe máa ṣe nìyẹn.
Ọtí àwọn bàbá ẹ máa gbọ́, ó easy gan. Nǹkan tẹ́ bá ti fẹ́ la máa ṣe fún yín. Tẹ́ bá ti wọlé, ṣé ká wọlé ká gbé, ká dẹ̀ ṣe kí ni ká treat ẹ dẹ̀.
Kí ló ń sọ? Báwo ìyàwó mi ni. Tabajà bí ká púpọ̀.
Bàbá kò sí pé, kò sí pé ó ti jọ òun bàbá.
Ẹ má fọkàn o.
Ẹ trust.
Bẹ̀tẹ̀ gbé kẹ̀dẹ̀ ọ̀ra. Ok.
Kò sí problem bàbá. Iṣẹ́ ti.
Basket.
Kò sí problem.
Iṣẹ́ ti di ṣíṣe.
Ẹ àfọ wọ́n tẹ̀lé mi. Wọ́n lọ wọ́n lọ bá àwọn ọmọ kẹ́.
Àfọmọ̀wọ̀.
Sọ̀rọ̀.
Ẹ̀rù náà.
Ah, Excellency, ó já o, ó sì já o pa, já o.
Imú mà níkà o, kò jẹ́ agbóòórùn ẹni ibi, kò yẹ ó jẹ́wọ́, kò yẹ kó jẹ́wọ́ rárá. Tó bá àwọn àgbà bọ̀ wọ́n ní sẹ́yàn sẹ́ràn ó lẹ́yìn tí jẹ́wọ́ fún bẹ́ẹ̀mi àti ẹ ti jẹ tá a jọ mu tó. Aṣọ ò lè ṣèyí tán, aṣọ ò lè ṣèyí tán. Tí ẹ̀ dúró náà, kí ni ń jó ọlọ́dọ̀ fi ń jólẹ̀? Kí ló ń tà tó ń jẹ́ sára tà? Kí ló gbé sórí tó ń wájà mà tí ó sọ? Kí ni ń jó ọlọ́dọ̀ fi ń jólẹ̀? Kí yóò sì lè ronú ara rẹ, ìyàwó tiẹ̀ kò sì gbé pamọ́. Ọwọ́ à ń dalé láàmú, ń doko láàmú, ó sì bẹ̀rù Ọlọ́run. O tún sọ bẹ́ẹ̀ mi ló tún sọ pé alága my wife na lẹ́nu ẹ̀. Tí ẹ̀dùn bó ṣe ń bá mi sọ ẹ̀rí ọkàn máa jẹ́ ọ ni. Wo bí nǹkan ẹyọ kan péré ló ń dùn mí. Torí wọ́n ní pásọ̀ sọ pé ọkọ̀ tó pajá àwọn ò dùn bí òṣòrúkọ òun tó pamọ́. Tí èbá sínú pátì mi ló ti jáde, ó mà ṣe o. Tí èsì kándídéètì mi ni ọ̀rọ̀ bá má dùn lẹ́nu mi. Wàá borúkọ ẹgbẹ́, orúkọ ẹgbẹ́ tá a ti ń bú dígbò tí ń sisi ọdẹ, àbọ̀ ń salẹ̀ kí ilé kó nílùú èbó tó wà, àbọ̀ ń fọtọ́ lẹ́tà, àbọ̀ ń gbẹ́ abirùn kí mbẹ̀ tó lọ wà nílùú èbó. Tá a sì dúró tó dé tá a kàn wo sátọ̀mọ́ ọlá tá a rí wa wò pé bọ́yé èèyàn gidi ni ọ́, tá a mọ̀ pé ọkọ̀ kólẹ̀ kò dẹ̀ tí ní tọ́ tẹ̀lé kí nílùú òyìnbó ó wá hàn. Tí wọ́n bẹ ìbò tó kù lẹ́nu rẹ tó ọmọ sọ náà ní ọmọlúwàbí ara rẹ, àṣinú rẹ báyìí ó jìnnà. Ẹ ń bá ti aṣọ ẹ̀ mọ́lẹ̀ ó lè fa tẹlòmíì yá. Wo bí ìmọ̀ràn tèmi ò fún ọ lélẹ̀ o. The best advice for you, ó better kó lọ resign fúnra rẹ̀ kí deputy ẹ̀ máa báṣẹ́ lọ. If not, don't be surprised. Èmi máa arrange àwọn house kí wọ́n yọ ẹ́ dànù. And mind you, tí wọ́n bá yọ ẹ́ dànù, ó máa lọ unceremoniously. Ìyẹn nìkan kọ́ o, oore ọ̀fẹ́ tó wá wà tí wọ́n tún di ẹ̀ dáadáa. Tóbi mo ṣe ń wọ ọgọ́ sílẹ̀ rẹ̀ ń bà mí. Ó tiẹ̀ jọ Boko Haram lójú mi gan. Tí o rí bí mo ṣe ń wọ̀ yìí, yóò dà pé ní bá ti pàdé tó ga títí kì í máa họ lọ ni.
Ní ní trust inú wọn mọ́. Ah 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 ah, ọ̀nà tí nínú ọ́fíìsì.
Alága mi, Ọ̀túnba.
Ó sì mọ́sẹ̀ yímíyímí, ó fi wẹ́ mọ́, ó mẹ́kọ̀ọ́ alákàn, ó fi ṣe bẹ̀ ọwọ́ rìnrìn gàràgàrà, ọ̀rìnrìn délé àwúrẹ́bẹ. Ìwọ ọmọ yìí pé orí ibú ló jẹ́ fún kúkú tẹ́ èbó kú mọ́ lọ́wọ́. Wo wẹ̀yìn ẹ wò, ẹ̀sìn ló dé òun, ẹ̀sìn dé tán.
Your Excellency, ó dùn mí gan o, ẹ dẹ̀ really disappoint wa. Ẹ fi wá sínú òkùnkùn, ẹ wá ń tiwa kiri ríba ribo. Ah no, ẹ disappoint wa. Chairman, the best advice tó yẹ fún Excellency lẹ ti fún wọn yẹn, kan resign, that's all.
Alága mi, níjọ́ kìíní àná ńgbẹ́ ní aráàlú èbó ìlọ́dà tẹ́ ẹ ní dúró fún un sọ́tà bí ọ̀tán, ìwọ náà wàá sọ̀rọ̀ mọ́ sọ̀rọ̀ ẹni ọba sùn lè yàn kí ajá fi rọrọ̀. Wẹ̀yìn ẹ wò, ẹ̀sìn dé àbí òde sí ọ. Bóòlù mo pé ìmọ̀ pé pàǹdà ni bọ́ọ̀dì mo sì rò mọ́lá. Mo ti wọ báyìí, mo wò pé bọ́ọ̀dì tí ọgbà lẹ́rìí àti mẹ́nu ọ̀dà. Àparò fún aṣọ ẹ̀ tán.
Ayé rọrọ ẹlẹ́mọ̀ ẹ̀wà pírọ́rọ́ o. Agbára pẹ̀lú èèyàn ó ń jà fitafita o. Orí ṣọ́ mi lájò ayé ni mo ń bẹ Elédùà o. Ẹ jí ẹni tó ti sùn, ẹ fà pírọ́rọ́ ó sílẹ̀. Ẹni burú mọ́ ẹ̀dá ẹ̀gbà, èèyàn eléke ló pọ̀ láyé. Àpìrọ̀rọ̀ ooo, àpìrọ̀rọ̀. Ẹ jí ẹni tó ti sùn, ẹ fà pírọ̀rọ̀ ó sílẹ̀. Ẹni burú mọ́ ẹ̀dá ẹ̀gbà, èèyàn eléke ló pọ̀ láyé. Àpìrọ̀rọ̀ ooo, àpìrọ̀rọ̀. Orí mi ló ṣáájú ayé ni mo ń tẹ̀lé gbà mí ọba. Orí mi má burú o, kí n má lọ́wọ́ ohun tí ò sọnù. Ẹni wá ṣoṣo àríṣoṣo o, kí n má fọwọ́ fàjọgbọ́n o. Ẹ jí ẹni tó ti sùn, ẹ fà pírọ̀rọ̀ ó sílẹ̀. Ẹni burú mọ́ ẹ̀dá ẹ̀gbà, èèyàn eléke ló pọ̀ láyé. Àpìrọ̀rọ̀ ooo, àpìrọ̀rọ̀. Ayé rọrọ ẹlẹ́mọ̀ ẹ̀wà pírọ́rọ́ o. Agbára pẹ̀lú èèyàn ó wà fitafita o. Orí ṣọ́ mi lájò ayé ni mo ń bẹ Elédùà o. Ẹ jí ẹni tó ti sùn, ẹ fà pírọ̀rọ̀ ó sílẹ̀. Ẹni burú mọ́ ẹ̀dá ẹ̀gbà, èèyàn eléke ló pọ̀ láyé. Àpìrọ̀rọ̀ ooo, àpìrọ̀rọ̀. Ẹ jí ẹni tó ti sùn, ẹ fà pírọ̀rọ̀ ó sílẹ̀. Ẹni burú mọ́ ẹ̀dá ẹ̀gbà, èèyàn eléke ló pọ̀ láyé. Àpìrọ̀rọ̀ ooo, àpìrọ̀rọ̀. Ayé rọrọ ẹlẹ́mọ̀ ẹ̀wà pírọ́rọ́ o. Agbára pẹ̀lú èèyàn ó ń jà fitafita o. Orí ṣọ́ mi lájò ayé ni mo ń bẹ Elédùà o. Ẹ jí ẹni tó ti sùn, ẹ fà pírọ̀rọ̀ ó sílẹ̀. Ẹni burú mọ́ ẹ̀dá ẹ̀gbà, èèyàn eléke ló pọ̀ láyé. Àpìrọ̀rọ̀ ooo, àpìrọ̀rọ̀. Ẹ jí ẹni tó ti sùn, ẹ fà pírọ̀rọ̀ ó sílẹ̀.
Láyé àpìrọ̀rọ̀ ooo, àpìrọ̀rọ̀. Orí mi ló ṣáájú ayé ni mo tẹ̀lé gbà mí ọba. Orí mi má burú o, kí má lọ́wọ́ ohun tí ò sọnù. Ẹni wá ṣoṣo àríṣoṣo, kí má fọwọ́ fàjọgbọ́n o. Ẹ jí ẹni tó ti sùn, ẹ fà pírọ̀rọ̀ ó sílẹ̀. Ẹni burú mọ́ ẹ̀dá ẹ̀gbà, èèyàn eléke ló pọ̀ láyé. Àpìrọ̀rọ̀ ooo, àpìrọ̀rọ̀. Ayé rọrọ ẹlẹ́mọ̀, ẹ̀wà pírọ̀rọ̀ ooo. Agbára pẹ̀lú èèyàn ó wà fitafita ooo. Orí ṣọ́ mi lájò ayé ni mo ń bẹ Elédùà o. Ẹ jí ẹni tó ti sùn, ẹ fà pírọ̀rọ̀ ó sílẹ̀. Ẹni burú mọ́ ẹ̀dá ẹ̀gbà, èèyàn eléke ló pọ̀ láyé. Àpìrọ̀rọ̀ ooo, àpìrọ̀rọ̀. Ẹ jí ẹni tó ti sùn,